It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ẹ máa wò bó ṣe ń sùn tó ń ọrùn. Ó ń sùn ọrùn nígbà tí mi ò rọrùn sùn. Àgbàyà, ọkọ ẹ ò ní balẹ̀, ọkọ ẹ kò ní balẹ̀ nínú ilé yìí.
Tèmínú, why tó fi tì mí jábọ́ ní orí bẹ́ẹ̀dì?
Mi ò ṣe ní tí ẹ jábọ́ nígbà tó rí pé mi ò sùn. Ṣó yẹ kí wọ́n sùn? Ta ló fún ẹ ní right láti sùn? Ṣé wọ́n kọ́ ló fi mí sí condition tí mo wà yìí? Ọmọ ò jẹ́ kí n sùn, ìwọ dẹ̀ ń sùn, ó ń ọrùn.
Tèmínú, bọ̀ kí n tó sùn mo bí ẹ. I asked you that, are you okay? Are you alright? Is everything fine? Do you need any help? You said you're fine. You said I should go ahead. I should take a nap. Mo dẹ̀ ní kí n rí àwọn ẹjọ́ díẹ̀ sí, ó dẹ̀ tún tì mí jábọ́ ní.
Onírọ́ ni ẹ́, onírọ́ ni ẹ́, mi sọ pé kò take a nap. Ṣó yẹ kó sùn? Ṣó yẹ kó rún sí ẹ̀kọ́ ẹ nígbà tó rí pé ìyàwó ẹ àtọmọ ẹ wọn ò tí ì sùn? Ṣó yẹ kó sùn? Ṣó yẹ kó rúkú ẹ?
Tèmínú, what do you want?
Aláìníròònú.
Ṣé o tún fẹ́ pa mí ni? Kí ni kò tó fẹ́ gangan? Tèmínú, ṣó fẹ́ pa mí ni? No, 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 gbà, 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 gbà. You know what? Fọmọ mi lórí. Fọpa mi. No, no.
Dúró, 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 dúró ná, dúró ná. Ṣé kí n bẹ wá speaker?
Kí ló tó fẹ́?
Àbí kí n fẹ́ ní microphone? Wọ́n tí o bá lọ sí NC ọmọ àlè ni kò dẹ̀ ní dáa fún ẹ. Ṣé o sọ pé orí ẹ̀ pé, orí ẹ̀ pé, idiot.
Mi àti ready nsìn lè wá sáàpù oúnjẹ yẹn sìn fún wa.
Oúnjẹ wo ń bẹ̀?
Oúnjẹ wo ló ṣe àbí irú ìbéèrè wo ló ń béèrè?
Mo bọ̀bọ̀ yẹn ò ní lè ṣe ṣe o, àwọn mo ti.
Sórí ẹ pèsè ní oṣù ní làákàyè. Èmi ló ń pè ní bọ̀bọ̀ bọ̀bọ̀, èmi ní bọ̀bọ̀, ọkọ ẹ ní bọ̀bọ̀. Correct rẹ.
Wo babe, babe, má ṣe báyìí.
Bẹ́ẹ̀ bí ẹ gan máa tó correct ẹ, máa tó ní kó má sọ ọmọ. Ẹ pẹ̀lẹ́ sà ni mo fẹ́ máa gbọ́.
Tí
Tí bongo.
Kóńgò, ẹ́?
Bongo, bongo.
Bongo.
Bẹ́ẹ̀ni.
Tí ló ń jẹ́ bongo.
Exactly.
Pàdé gúrúmà.
Pàdé kọ́.
Gúrú Màrájì.
Gúrú Màrájì ò sí níbà, Ìbàdàn ló wà. Tandi Gurana drink ni. Ọṣẹ leléyìí náà, ọṣẹ ST.
Ọṣẹ.
Ó mọ̀.
Mo sọ náà, mo ní pé gbogbo nǹkan tẹ́ni kí n rà yìí throwback ni. Ẹ wá mú mi rántí lọ́jọ́kọ́jọ́ gẹ̀rúgẹ̀rú là ń bẹ́wẹ́ kúkú ndùkú lóko ìjà ọmọdé why me láàrin lòdù ẹ̀pà ṣáńdì mà wọn ta wọn kìíní.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Kí ló ṣe?
Ẹ ṣe mà, àgbàlagbà tó ti marry, ẹ tẹ̀lé jọ máa jẹ́ bestie, ó wá ń wá sílé onílé, ẹ wá ń ṣe àwọn eré daddy and mummy tí èèyàn ti ṣe tipẹ́, àwọn eré burúkú, eré tí ó máa ń jẹ́ kí Ọlọ́run bínú sí ènìyàn, àwọn eré tí ó jẹ́ kí wọ́n pa Sódómù àti Gòmórà rẹ́ nínú nígbà wọn ni nínú Bíbélì. Obìnrin ni mí o, ìgbà míì wà tí mo bá wò wọ́n wò wọ́n wò wọ́n, abẹ́ mi á tutù. Láàrin obìnrin sóbìnrin, ẹ̀yin náà lẹ́ni kí n fìlà tó. Mo máa ń change pátá tó ẹ̀mí tàǹgbà mi. Libido mi ló high, á máa tutù ní. Ìgbà míì wà mo máa ń lo cotton wool fi ṣọ́ọ̀kì ẹ̀. Tó yẹ pé tí n bá yọ cotton wool yẹn jáde báyìí, á máa ro tókítókítókí. Falina flavour ni mo ní.
Tó báyìí ní tolúwo, ṣùgbọ́n ẹ̀ ní tèjìgbò ọ̀nà àbámọ́dá kò ní dá tiẹ̀ mọ́sẹ̀.
Ajítúgẹrin alànà kẹfọ̀n kò bá àwò tí ń ṣalágbẹ̀dẹ ọ̀run.
Ṣe ni ayé àfi ń ṣàwádànù ni. Ṣé gbọ́ pé nìkan máa gba ṣọṣọ lójú? Ẹ pọ̀.
Kẹ́ mọ̀ forí ibú tí kò bá tèmi ni.
Ẹ ò sí bá wa wá nǹkan ṣe sí kí kọ̀ọ̀kan mọ̀ sí kábíyèsí wa yìí.
Bàbá dúdú, ṣé ẹ̀yin lẹ́yìn onídùúró?
Ẹ tí mo fẹ́ dúró fún un.
Torí tẹ́ ẹ bá sanwó, tẹ́ ẹ bá ń gbọ́, ó fà pàtì, ó já kúrú.
Ta lé ẹja?
Ìyá ni ó.
Tí ó bá kẹ̀dẹ̀ dáwọ́ mi padà, ewé akẹ̀dẹ̀kẹ̀dẹ̀ kọ́ lásán.
Má kẹ̀dẹ̀ dáwó yín padà, bàbá la pò.
Ó sọ mi tó dé o. Sọ yìí tó bá gbé ẹsẹ̀ kan àbí tó wẹ̀yìn mẹ́rin, máa fi àdá yìí máa fi já ẹsẹ̀ rẹ.
Èèmọ̀ burúkú ló fẹ́ wọ́ọ̀lù iná.
Tó o sì fẹ́ yáwó àbó yàwó.
Ta ń kẹ̀dẹ̀ mọ̀ bóyá kẹ̀dẹ̀ kó wọ́n gan lẹ̀.
Irú ìyàwó ni ó tọ́ sí bàbá yìí.
Tani ó? Kí ló wá wá sàfihàn?
Tó ti tọ̀ sí mi nínú ààfin rẹ ni mo wá gbà.
Ẹ̀yin ni awo tẹ̀ ẹ̀ dáńtọ́ táyìn náà bá dààfin. Ẹ̀rí wà wèrè ta wò.
Kí ni mo ń ṣe Ọbáwùmí àti Àtìbà tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé wọn bíi pàgọ́ ni wọ́n ṣe máa ń ṣe náà?
Ìwọ kàn sọ fún mi pé kẹ́ni.
Ó lè pààyàn náà.
Bẹ́ẹ̀ gan bá mú ọ̀run làlà.
Kí la wà ṣe?
Eléyìí ó ti domi o, torí bí pẹ́pẹ́yẹ bá jẹ òkúta, omi lásán ni ó fi sùn.
Jẹ́ alẹ́ nìkan tó jẹ́ pé òun lọ́kọ́kọ́ fojú winá ẹbọ yìí.
Èmi ni mo kọ́kọ́ fojú.
Àwọn pátá ò ní mí sí.
Eku tẹ́ ẹ fẹ́ pa omi àbí omi ń jà bí ò jẹun. Ìmú mi sẹ́yìn náà ò mú mi.
Sọ gbọ́ mi tí wèrè gbé wa.
Eku ẹmọ tó pọ́n fò bíi ti ń bẹ.
Mọ́mú mọ́mú bàbá làpò.
Kẹ̀rẹ̀ jẹ́wọ́ rówó sọ.
Adìyẹ ló ń bá tàn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹyẹ lè ti tẹsẹ̀ bọ̀ báyìí.
Ó ti tẹsẹ̀ bọ̀ fún ẹ báyìí. Ọmọ mi ni.
Ọba wù. Ṣé ẹ pa lọ́hùn ni?
Apá wọn rọ̀ bọ̀lú ó sì kú.
Olórí burúkú ọmọ fojú kókó kó tó pa lórí. Mo rò pé ní nǹkan tó fẹ́ gbà.
Ilé ẹ̀kọ́ bá dà.
Ọ̀pọ̀ aláǹgbàdà kúndélẹ̀, a ò mọ èyí tí inú rùn rárá. Sọ̀rọ̀ mọ́ ní bá toró ò mẹ́ni tí ara ń kan. Inú lè wà. Wọ́n á fẹ́ dágbára wò bẹ́ẹ̀ ẹ̀bí wọn kọ́ rárá. Ṣèbáyé ló kẹ̀sìn lóró, ẹṣin oníkà nínú o. Ọlọ́run má jẹ́ ń ṣẹ̀ síbi tí ò ní sí ìyọnu o. Yeye tótó ẹni bá ní òsì wọn ṣe rọ́ ló pa. Yeye tótó bádìyẹ bá dá wọn lóògùn nù, pápápá wọn fọ lẹ́yìn, kò sí ìdúró rárá. Ayé tótó kó má ṣe mí o, káyé má ṣe mí. Ọgbọ́n tó bá fọwọ́ bá pátá ló máa bàjẹ́. Kójú tó gbà tótó. Torẹ́ ní ayé bá so mọ́lẹ̀, ṣe bọ́lọ́run nìkan ló lè túrú wọn. Ayé tótó kí ilẹ̀ tó wá pòṣìkà, ohun rere tó dáa tí bàjẹ́ náà. Ẹ̀pọ́n lè máa bọ̀rọ̀ mọ́. Ọmọ yẹn lè ti rìn òwò jà o. Ọlọ́run ló ń jẹ́ àkúnlẹ̀bọ, èèyàn gbá agbára sílẹ̀ o. Ẹ rọra lágbára. Ẹ ṣe rọra tẹ́lẹ̀ jẹ́ẹ́jẹ́, kẹjẹ́ kọ́ mọ ènìyàn rí mú mi. Kárí mú mi. Kí la máa dà láyé tá ò ní padà dà sílẹ̀? Ẹ̀rọ tí ọlá o. Àpọ̀jù agbára ó lè báyé alágbára jẹ́. Àpọ̀jù agbára lè dayé lù. Àpọ̀jù agbára lè bá lágbára láyé jẹ́. Ẹ rántí ọmọ tẹ́ ẹ bí o, á jẹ nínú èso ìkà tẹ́gbìn yìí o. Àpọ̀jù agbára.
Bàbá olóbì.
Sá.
Ah, wá.
Ẹ ká sàn sá. Ẹ ròbì.
Bẹ́ẹ̀ni, èmi ò jòbì ni, èmi ò róbì.
Ààrẹ sì gbádùn rẹ̀ bàbá.
Wọ́n gbádùn rẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni bàbá. Àpò márùn-ún.
Márùn-ún tántán lọ́nlọ́n.
Bẹ́ẹ̀ni bàbá.
Bọ́ọ̀ bá ti á délé, ọ wàá sọ fún ìyá rẹ̀ pé ọ pàdé bàbá kan o, ó móbì rẹ̀, ó sì lóun ò lówó tó wọ́n san.
Kí lẹ rí bàbá?
Ó ti gbọ́ ohun tí mo sọ.
Mi ò gbọ́.
Àlọ́ sọ fún ìyá tó bí ọ láìtì rẹ o pé ọ pàdé bàbá kan o, ó lóun ó robì, òun ó sì jobì, àmọ́ òun ò ní kọ́bọ̀ san.
Rárá bàbá, yín gbowó mi kí tó kúrò níbí.
Ó gbowó?
Bẹ́ẹ̀ni bàbá.
Nígbà tí wọ́n á lówó tí wọ́n san gan.
Bàbá, ẹ wò ó fún mi ni o.
Ah, owó tán lọ́hùn lọ́hùn.
Ìyá mi ò pa mi tí bá lélẹ̀ tí n bá mú owó dání.
Ìyá rẹ̀ ó pa ọ́?
Bẹ́ẹ̀ ni bàbá.
Kó kúkú pa ọ́ káfẹ̀jẹ̀ rẹ̀ ṣògùn.
Ah, bàbá, yín gbowó mi kí tó kúrò ń bí o.
Ọjà kí ló ń tà kan?
Obì ni bàbá.
Sóbì lélẹ́yìí àbò òkúta?
Ah, bàbá, ẹ dákun. Ah, bàbá, ẹ ti so bí mi dòkúta, bàbá, ẹ dákun.
Òkúta ni.
Ah, bàbá, rárá, obì ni mo gbé débí.
Níbo òkúta là ń wò yìí?
Ah, bàbá, ẹ dákun. Ó dà tóbi àtọwọ́ yìí ń fẹ́ mọ́, ẹ bá ń sọjà mi dóbi padà bàbá.
Kàtàkàtà rẹ̀ pọ̀.
Ah, bàbá, ẹ dákun. Bàbá, ẹ dákun, ẹ bá ń sọjà mi dóbi padà.
Ọfà ńlá sọ.
Bàbá, ẹ dákun. Ìyá mi ò pa mí.
Fún pé ọkọ̀ jáàyè rẹ̀ ọfọ kan sọ pátákó aṣọ téèyàn ò gbọ́dọ̀ fọwọ́ kàn.
Bàbá, ẹ dákun. Bàbá, ẹ dákun.
Ìwọ ọwọ́ rẹ̀ ń wò ní kúrò lórí mọ́wọ́ sí lé kúrò bí ọwà yóò ṣe rí mọ́ sọ́hun.
Ọlọ́run ló ń jẹ́ àkúnlẹ̀ bọ́.
Àbàwọ́n ni.
Èèyàn gbá agbára sílẹ̀ o. Ẹ̀rọ rẹ̀ lágbára. Ẹ ṣe rọra tẹ́lẹ̀ jẹ́ẹ́jẹ́.
Ilé wo ni?
Kẹjẹ́ kọ́ mọ ènìyàn rí mú mi. Kárí mú mi. Kí la máa dà láyé tá ò ní padà dà sílẹ̀?
Ẹ béèrè lọ́wọ́ rẹ̀.
Ẹ̀rọ tí ọlá o. Àpọ̀jù agbára ó lè báyé alágbára jẹ́. Àpọ̀jù agbára lè dáyé lù.
Tí wọ́n bá pé èèyàn sílé èèyàn yọ ní sí èyí tó ń ṣe dáadáa ò sí bọ̀ nísìn, kí ló ń wá kiri? Kí ni?
Á jẹ nínú èso ìkà tẹ́gbìn yìí
Sójú fẹ́ máa dùn mí.
N ti ń dùn ọkọjá ojú torí wọn ò pè ọ́ sí àyìn.
Yìí ó dẹ̀ jẹ́ ìran yín ìran kìíní títí dé
Àbójú mi ni pátákó. Èrè wo bí o ò gbọ́dọ̀ kọ ohun mi o. Èyí tó so mọ́lẹ̀ yìí, mo ní o tú. Dúró, dìde. Ẹ kí ni ohun tó ṣe fẹ́ gbọ́n mi?
Ṣebí ń kiri obì ni, wọ́n ti láwọn fẹ́ robì, wọ́n ti robì, wọ́n ti fẹ́ fún mi lówó.
Ni wọ́n bá dẹ̀kun rẹ̀?
Bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n bá sọ̀dá rẹ̀ dòkúta?
Bẹ́ẹ̀ ni o.
Wọ́ ìwọ òkúta yìí, yíra padà kó o tóbi.
Ẹ ṣeun bàbá.
Ọjà mi.
Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun bàbá.
Sórí bágbára ayé bá ti ń gùn wọ́n, bọ́ sì máa ń sìn wọ́n. Pátákó mi, ẹ dákun, kí ni tó lè tó bẹ́ẹ̀? Kí ni tọ́mọ yìí ò bá ṣe? O fẹ́ obì lọ́wọ́ rẹ̀, o ò ṣetán àti sanwó, o tún mú tún.
Gbé gbogbo ẹgbẹ́ sọ̀hún. Ṣé mo pè ọ́ àyín ni? Èsúsù mi sọ̀rọ̀ ẹ o. Ṣé kì í jẹ́ ti bàbá tọmọ kọ́mọ làálàá ni? Sọ fún mi. Ebi tí èèyàn bá pé èèyàn sílé èèyàn yọnu sí. Kí ló dé?
Pátákó, mo ní o má ṣe bínú. Ibi tá a ṣe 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 wo ibi tó bá wá dé. Pátákó yà mí, èmi àti ẹ níjọ́ àti ṣe bí kí ni tá a bá bọ̀?
Kò gbé mi lọ́wọ́ rí o. Ìwọ ló bu lọ́wọ́ tó sọ ọ́ dàbí irun o. Lọ́jọ́ tèmi ti ń ṣe kò bù mí lọ́wọ́ rí o, torí wọn ìdálẹ̀. Ibi rádaràda oṣù tó ń ṣe iná ni o. Wo wo, jẹ́ ń sọ fún ọ o. Délé yìí ó jẹ́ ìgbẹ̀yìn tó tún dánrú ẹ̀wò wájú mi. Ìjọkíjọ́ tó o bá tún kọjá àyè rẹ. Èsúsù mi. Wọ́n jẹ́lẹ̀ ọ̀gá ju Ọlọ́run.
Pátákó, má sọ bẹ́ẹ̀ mọ́. Ọ pátákó, mo ní o má fojú àná wò mí. Wọ́n pátákó, mo burú o. Ìka sì ń gbẹ́nu mi. Àmọ́ èmi mo sọ wípé mi ò sì kà mọ́. Má tọ́ mi o. Má sì kọ́wọ́ kàn mí lójú egbò tó ń dùn mí.
Èsúsù mi.
Pátákó.
Wojú mi dáadáa.
Kí ló sì?
Ọjọ́kíjọ́ tó o bá tún tọrùn tó o dánwò ìwò, tó o bá kọ́ bọ̀ mí lẹ́nu lẹ́ẹ̀kan sí, wọ́n gí ọ jẹ, ó wàá gbàgbé pé ẹ̀jẹ̀ kan náà ló bí wa. Wọ́n rádaràda òsì.
Pátákó, má fọwọ́ tọ́ mi o. Pátákó, mo ti fún ẹ lọ́wọ́ rẹ. Níyẹn mi máa jó nìṣó. Mo fẹ́ mọ bó o ṣe mọ jójó tó.
Àpọ̀jù agbára lè bá gbàgbára láyé jẹ́. Bọ́mọ yìí ò dẹ̀ jẹ́ ìran yín á jẹ́ níbẹ̀. Ìran kìíní títí dé.
Mò ń gbọ́ yín.
Ìyá
Mo ní kí ló dé? Kí lẹ gbé mi? Kí ló kọlù yín? Kí ló rọ́ọ̀lù yín? Tẹ́yìn méjèèjì wá dojú ìjà kọra yín.
Ìyá mi, ẹ ṣeun.
Èsúsù mi ni o. Ó pé gbogbo ẹran tí n bá ti dè mọ́lẹ̀ tútù lòun ó mọ̀ tu. Èsúsù mi, kí ló dé? Ó ṣe jẹ́ ẹran tí n bá dè mọ́lẹ̀ ló fẹ́ máa tú. Ká tó wí ká tó fọ̀, ó tutọ́ sókè, ó fojú gbà ni. Bẹ́ẹ̀ mi náà ṣe dìde mọ́ lọ́wọ́ nù.
Èsúsù mi, sọ ń gbọ́ ohun tí ẹ̀gbọ́n rẹ̀ wí? Ṣé bó ṣe rí nù?
Ìyá mi àkúnlẹ̀bọ̀, kò sí rọ́ńbẹ́ o. Ṣé ẹ rí, ẹ̀gbọ́n mi jẹ̀bi o. Àwọn ẹni rẹ̀ ni wọ́n ń kiri ọjà wọn lọ. Ẹ̀gbọ́n mi sì dá wọn dúró, wọ́n sì ní kó mú wọn wá. Ẹ̀gbọ́n mi sọ pé òun ò ṣetán àti sanwó. Ó bá dógùn, ó bá dọ̀tẹ̀. Ẹ̀gbọ́n mi bá mú ọjà orí wọn, ó bá sọ jòkúta mọ́ wọn lọ́wọ́. Ó tún wá di ẹrù kún ogun ayé wọn. Mo wá rí pé ìtọ́ṣe ò dáa o ni mo dá sí. Mo sì tún wọ́n rẹ̀nu páńpẹ́ ayé tó fi wọ́n sí. Sí ohun tí mo ṣe ò dáa.
Ẹgbẹ́nu rẹ sàn oníkàntànkàntàn. Ọ̀rajà kò sanwó, ọ̀sọ̀jà dòkúta, kí wá ni? Dáhùn ló ṣe dandan ni kó sanwó bó bá rajà ni? Bẹ́ẹ̀ ni, bí wọ́n bá sì ṣe inú wọn ní kékùgbé, ṣé kò yóò ṣèkà fún wọn? Dákun, tó bá wá sí wọ́ọ̀kà ní ṣíṣe, kí la fẹ́ máa jẹ? Dáhùn lóhùn. Ọ mọ sọ́ra rẹ o, sọ ara rẹ o. Èṣùṣù mi, má jẹun wojú rẹ o, má di lọ́wọ́ iṣẹ́ o, má di lọ́wọ́ iṣẹ́ tiẹ̀ ní ṣíṣe. Bí ẹ bá lè ṣiṣẹ́ papọ̀, kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ o. Ètò ṣe pàtàkì ni pé a gbọ́dọ̀ mọ̀ ṣèkà ká lè jẹun.
Ìyá mi, má bínú. Pátákó mi.
Pátákó rẹ̀ kọ́.
Má bínú.
Ohun tá a bá ṣe là ó gbà.
Ẹ ṣeun ìyá mi.
Yóò dáa fún ọ.
Yóò ní tì.
Yóò dáa fún ọ.
Yóò ní tì.
Mo gbúdọ̀ gbúrò ọjà yín mọ́ o. Mo gbúdọ̀ gbúrò ọjà yín mọ́ o.
Níbo? Èwo làbúrò ọ̀tún nìṣó?
Èṣùṣù mi, mi ò ṣe mọ́.
Síbo?
Mo yàwọ́. Èmi ti yọwọ́, mi ò ṣe mọ́. Mo yọwọ́ mi ò, mi ò sí níbẹ̀ o. Lóòótọ́ wọ́n ṣẹ̀ wá.
Ẹjọ́, ẹjọ́.
Come here, come here.
Òòṣà mẹ́jọ wíwá aláǹgbá.
Jákòóso kan ni wá, àwa la borí aláṣejù jóògùn láyà. Ṣẹ́rẹ́kẹ̀dẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Kò ṣe mi mo lówó tẹ gbé yìí. Wọ́n gbé sí mi lọ́wọ́ ni. Ẹ jọ̀ọ́, èké tí bá gbé lọ́wọ́ sẹ́yìn tó ní máa pa mí dànù ní ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
O ṣe kúkú kúkú ẹ̀ báyìí.
Jésù, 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 Jésù.
Àlàyé kí ló kọ́ máa ṣe ẹ̀rọ kọ́ máa ń sọ̀nà máa fọ́ fọ́ orí ẹ̀ dànù, kí ló ṣe ẹ̀?
Ṣé bí ẹni rí?
Fírí ṣaláàrí.
Ṣé bí ẹni rí?
Fírí ṣaláàrí.
Ṣé bí ẹni rí?
Fírí ṣaláàrí.
Tálẹ̀ yín, ibo lẹ tí wọ́n tẹ̀ lókùn lọ́rùn? Ṣé wo ò mọ̀ mí ni?
Mi ì mọ̀, ẹ jẹ́ kí n mọ̀ ẹ́.
O fẹ́ mọ̀ mí? Ọ̀tá ọ̀rọ̀ kẹ̀kẹ́, ó rẹ̀ ní omi lọ rẹ̀ dúró sí. Ọgbàrá òjò orú kẹ̀kẹ̀kẹ̀, ó rẹ̀ ní omi lọ rẹ̀ dúró sí. Ó dàbẹ́ rí.
Agbẹ́lẹ̀ kaba o, agbọ́dọ̀dẹ̀ gbà. Ó dúró máa kí o. Omi bá wílé ni ó dàṣẹ. Ṣàngó! Arábà mi iná lójú iná lẹ́nu. Yẹ́rì yẹ́rì! Ó yá! Ṣàngó! Lọ́lọ́rù! Dúró níwájú ta ló ti ń padán. Àwọn òkú wẹ́wẹ́wẹ́ tó ń ṣe fún yín ládùúgbò yìí ló pé ni. Ó jùrú ẹ lọ. Ó ní kúre.
Tọ́nà tẹ́lẹ̀ fóònù ẹnìkan la wá gbà bọ́ báyìí, àti wọ́ àti fóònù àti mọ́tò ó ní irin títì mi gangan fẹ́ fi wọ́ gangan fúnra ẹ̀ lọ.
Ẹjọ́, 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 ẹjọ́.
Ìyá ẹ. Ìyá ẹ.
Ọlọ́run ló ń jẹ́ àkúnlẹ̀bọ, èèyàn gbá agbára sílẹ̀ o, ẹ̀rọ rà lágbára. Ẹ ṣe rọra
Ilé ọkọ mi.
Ìyá mi àkúnlẹ̀bọ̀, Jàláwùú òòṣà tí ń pe ara ẹ̀ lájúbà.
Ọ̀kàrẹ̀.
Mo tún ti
Kárí ọkọ mi, yóò yẹ ọ́, kò ní yẹ̀ ẹ́ lẹ̀.
Mo ti jíṣẹ́ tẹ̀lé mi, ìrí ọjà olè tí mo lọ.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí, ọ̀kárì. Ìwọ náà rọ̀ ọmọ pé ránṣẹ́.
Àṣẹ.
Ọ̀kárì, ọ̀kárì. Ah ah, kúnkúṣì, owó ní jẹ́ bẹ́ẹ̀. Ọkọ mi, ọ wà jíṣẹ́ fún àwọn yòókù rẹ̀ pé kí wọ́n jẹ́rìí mi o, n ò jẹ́ jẹ òróǹro mẹ́ran.
Ọ̀yá mi.
Léyìí tó tọ́ sí wọn, n ó yọ, n ó sì fi ránṣẹ́ sí wọn.
Ṣé ìyá mi.
Ọ̀kárì, ọ̀kárì o. Ah ah. Lọ́ba tán, èmi àkúnlẹ̀bọ. Àfìgbà tí mo dàkúnlẹ̀ bọ̀ ìlú kan, àkúnlẹ̀bọ òòṣà.
Ọlọ́run ló ń jẹ́ àkùlẹ̀bọ, ẹ gbàgbára sílẹ̀.
Eriwo jìwọ́, òòṣà ńlá tí ń bológbò lẹ́rù. Eriwo jìwọ́, òòṣà ńlá tí ń bológbò lẹ́rù. Eriwo jìwọ́, òòṣà ńlá tí ń bológbò lẹ́rù.
Èṣùṣù mi ò, wọn ò sùn, etí mi ò di, bó ṣe ń pè mí ni mò ń jẹ́, etí ṣe.
Òòṣà bàbá mi, ò bá dákun dábọ̀, ẹ kò jẹ̀bù rẹ̀, mi ò kú déédéé pé ẹ̀. Kò yé mi, ó ti ní àwọn ọ̀sẹ̀ kan tí mo ti ṣe fún àwọn ọ̀dọ́ tó wà nínú ìlú Bàgìdán tó kọjá ọjọ́ orí wọn, tó jẹ́ pé àtúbọ̀tán rẹ̀ tí ò lè dá rárá. Wọ́n sátọ̀ mí wá nígbà tí òye ayé ò tí ì yé mi, nítorí owó, ọlá, iyì àti ẹ̀yẹ. Lóòótọ́ ni mo ṣe fún wọn torí ohun tó fẹ́ nìyí, àmọ́ ṣé bí ohun tó wà tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju èje lọ. Ó mọ tí mo ṣe fún wọn ni sàgbàdéwé ni àánú wọn wá ṣe mí, torí ní àtìgbà tí mo ti ṣiṣẹ́ náà fún wọn, wọn ò yí padà, wọn ò kéré sí, bẹ́ẹ̀ sì ni wọn ò dàgbà sí. Ojú kan ló máa wà bí àbákú la ṣe wúrẹ́. Àmọ́ èyí tí mo wá dé yìí, gbogbo iṣẹ́ tí mo ṣe fún wọn, àní mo fẹ́ yí padà sí dáadáa. Àánú wọn ṣe mí torí wọ́n mọ ní ọmọdé ò mọ̀ pé ohun tó ń bẹ lábẹ́ ewé bó bá ṣí débì kan, ó ṣeé ṣe kó má yé o. Dákun, kí ni tí mo lè ṣe?
Èṣùṣù mi o.
Mo ń gbà.
Èṣùṣù mi o.
Mo ń gbà.
Èṣùṣù mi o.
Mo ń gbà.
Ẹ̀mẹ́lò mo pè ọ́.
Ẹ̀ta ń tawọ́.
Tí n bá ní parọ́ fún ọ, èṣùṣù mi o. Ó ti mọ̀ mí ọjọ́ ti pẹ́.
Bẹ́ẹ̀ ni sá bàbá mi.
N sì ní fi gbà kan bọ̀ kọ́ nú fún ọ. Èṣùṣù mi o.
Mo ń gbà.
Ó rí ohun tó bẹ̀rẹ̀ yìí. Kò ṣeé ṣe. Kò ṣeé ṣe. Nítorí pé kí ni? Ọmọdé tó bá ti ń wá wa kú wa. Ọmọdé tó bá ti ń sáré ọ̀la, tó ti ń sáré ju kádàrá lọ. Ohun tó ròyìn yìí, tó lójú wọn rí lọ́wọ́lọ́wọ́ yìí, òun lójú irú wọn máa ń rí. Nítorí pé ọmọdé ò mọ̀ pé òun ti ń bẹnu alábàáhùn. Èṣùṣù mi ò, ó kọjá ohun tóun lè rí. Fún ìdí èyí, bí wọ́n ṣe bá kú ni. Èṣùṣù mi ò, èṣùṣù mi ò. Ìwọ mọ̀ pé iṣẹ́ ńlá ló gbélé ọ lọ́wọ́ ni.
Sórí òsáré bàbá mi, nígbà tí òye ayé òye mi ni, ní ìsìn tó ti wáyé mi, àní mo fẹ́ yí wọn padà.
Èṣùṣù mi ò, wọ́n lẹ́ni tó bá ti ń wáyé láwájú, tó ti ń kánjú ayé, títí ń sáré ayé, ohun tí ó ṣẹlẹ̀ sí wọn, òun ló ṣẹlẹ̀ sáwọn tó ń wí yìí o.
Èṣùṣù mi o, kò sí ohun tá a lè ṣe sí wọ́n ti bá kú nu òṣìṣú mi. Bó o bá tún ní nǹkan mi, mo ní bó o bá tún ní nǹkan mi tó fẹ́ bẹ̀ mí, èṣùṣù mi o, wọ́n sùn, wọ́n wò, etí mi ò sì di pé mi wọ́n jọ, àmọ́ lórí eléyìí, èṣùṣù mi o, padà padà bí wọ́n ti bá kú nìyẹn wọ́n.
Kò sá bàbá mi, kò sátúnṣe, kò sátúnṣe. Ẹ̀yin ọmọdé ẹ̀sìn, ẹ̀yin màjèsí ẹ̀sìn, ẹ dákun, ẹ rọra sí o, ẹ sáré níwọ̀nba. Ayé ń kánjú lóòótọ́, bẹ́ẹ̀ sì ni ayé ń sá. Àmọ́ ẹ máa rántí, kò sí bẹ́ẹ̀ sì fẹ́ sáré tó, ẹ sáré báyé.
Lóòótọ́ wọ́n ṣẹ̀ wá.
Ẹ pẹ̀lẹ́ ìyá mi.
Ó káre, ìrìn afẹ́ yìí náà mọ̀ dá lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Àbí atẹ́gùn àti ẹ̀ Yóò fẹ́ síyàn ni.
tútù ara.
Ìyá mi, mo mọ̀ fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín.
Ṣáwò.
Tọ́, ó ti tó bí ijọ́ 3 tí mo ti máa wo àbúrò mi Èṣùṣù mi. Àmọ́ kó tó di pé òun ó fèsì, mo fẹ́ gbọ́rọ̀ látẹnu yín. Àṣẹ tí bá mi Arábàmbí pa kó tó kú lórí ipá àgbọ́dọ̀ fìkà sílẹ̀, ìka yín ni ká bẹ̀rẹ̀ sí ní ṣe, torí pé oore lòun ṣe táyé fi pa wọn. Lẹ́yìn ilẹ̀ pé Èṣùṣù mi pé kó síwọ́ ọ̀kà ṣíṣe ni àbí kí ni?
Atọ́ akó mi.
Ìyá mi.
Ọmọ ìyanu jù ń lọ ni. Èmi náà ti fẹ́ bi ọ́ léèrè torí ajá wòye ló mọ
òye tọ́.
Ẹ̀yin lẹ sún mọ́ra yín. Ó yẹ èmi náà lẹ́nu pé mo ṣàkíyèsí pé ìwà Èṣùṣù mi yàtọ̀. Ó jọ pé ó fẹ́ ṣíwọ́ ìkà ṣíṣe tí ó sì lòdì sí àṣẹ tí bàbá yín pa.
Bẹ́ẹ̀ bá tún wá wò ó ìyá mi, ẹ fìdàkejì wò ó, ṣé èyí ṣe pé wọ́n ti tọ́ ọ̀bọ̀ lórí?
Tá ń tó bẹ́ẹ̀.
Èmi ló wá mú.
Èyí ò là wà wádìí, á wádìí lọ́wọ́ rẹ̀ náà ni. Bẹ́ẹ̀ àbá gbọ́ tẹnu èèyàn, a gbọ́dọ̀ dájọ́ pé ó jẹ̀bi. Nítorí tó fi rò pé ó yẹ kóun ó fi iṣẹ́ ìkà kìí ṣe ilẹ̀, yóò ṣàlàyé mi. N ó bí òun fi ilẹ̀ fẹ́mi, n ó bí léèrè, n ó bí léèrè. A gbọ́dọ̀ tàpá sí àṣẹ Arábàmbí.
Ẹ̀yin kò sì yá sì tún máa wojú ara wa ń ta. Ìran méjì ò gbọ́dọ̀ mọ jara wọn yàn wọ́n wí.
Wọ́n mọ̀ fún mi kan, n ó bí léèrè.
Ó ti yé mi.
N ó wádìí.
Ó ti yé mi. Ẹ máa rọra ń bẹ̀.
Dákun.
Ẹ̀yin dákun akọ̀wé, kí ló lọ ṣẹlẹ̀?
Ẹ kárí ẹ sà, ṣe rí sà, nǹkan tí mo fẹ́ ṣàlàyé sà, mi ò tó wojú yìí, àmọ́. Mò ń bọ̀ láti ibi iṣẹ́ ni lálẹ́ àná. Ibi tí mo ti ṣiṣẹ́, wọ́n gbówó fún mi pé kí n gbé lọ báǹkì, bọ́ táìmù ti lọ sà, so mo ní kí n gbówó náà wálé. Tó bá ti dọjọ́ kejì, màá máa gbé lọ báǹkì sà. So ìgbà tí mò ń bọ̀, ha, hey, yes sir.
Ọ̀gbẹ́ni.
Ìgbà tí mò ń bọ̀, báwọn kan ṣe rob mi nìyẹn sà.
Àwọn olè jà ọ́.
Àwọn gba ₦20 million lọ́wọ́ mi.
Ẹ kí ni wọ́n á ṣe sólè tọ́jà ọba ìwọ ọmọkùnrin ẹ wá gbà mí?
Bó ṣe mò ń mú bọ̀ ní sà.
Kí ló mú bọ̀? Sojí ọbẹ̀ ń kó. Wèrè mò ń mú bọ̀ ní.
Àwọn tó jà mí lólè náà sà, wọn ò bójú rárá.
Ẹ jẹ́ àmọ́ bí ọ̀ ń lọ.
Àyàn tí mo rí sà, Fọlájìmí ni mo rí sà.
Fọlájìmí?
Bẹ́ẹ̀ ni sà. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ ṣẹ̀wọ̀n, ẹ bá sọ kó bá mi dáwó náà padà, ẹ jọ̀ọ́, torí ₦20 million lówó tá à ń sọ yìí. Mi ò fẹ́ ṣẹ̀wọ̀n, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́.
Orí Fọlájìmí ọmọ wa.
Bẹ́ẹ̀ ni sà.
O ò sì fẹ́ ṣẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ ni sà, ẹ jọ̀ọ́ sà.
Àyámọ̀ kú ọ o. Bẹ́ẹ̀ ni, torí pé bá ọ̀bá láyà tó o sì torí ibú ọmọ tẹ̀lé ọbọ̀ níbi o ti ń bọ̀ lọ́hùn-ún, o ò ní gbójúgbóyà Kọ́ wa bá mi nú ilé wa kó tún wá fẹjọ́ ọmọ mi sùn mí.
Ẹ ò sà, kò rí bẹ́ẹ̀. 20 million lówó tá à ń sọ̀rọ̀ pa, ayé mi ti bàjẹ́, mi ì fẹ́ ṣẹ̀wọ̀n ní sà, ẹ jọ̀ọ́.
Kì í tí bàjẹ́. Yóò padà bàjẹ́.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo lè ní kọ́ ọmọ lè dádúró mọ́.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́.
Ojú rẹ yóò re lédè o, ẹnu rẹ mọ̀ sí lè sọ àṣẹ. Kí mo ṣe tó pọ̀ jù, n ò kú tí ì pa mo sọ́dọ̀ aláàbọ̀ ara.
Ó dà báwọn.
Pátákó.
Ní kí ló ṣẹlẹ̀?
Ẹ dákun, kí ni arákùnrin yìí ṣe? Ojú rẹ̀ tún jojú ẹni tí mo mọ̀.
Ní ọmọ mọ̀ béèrè àwọn ìbéèrè ibú lọ́wọ́ mi mọ́. Ọbẹ̀ ẹran tí mo dè mọ́lẹ̀, ó sì láyà láyà, ó tún ń bi mí léèrè. Dákun, ọ̀yà wèrè ni, béèrè lọ́wọ́ rẹ̀.
Ó ti yé mi o. Ibi tó sọ̀rọ̀ dé, ó ti yé mi. Ìwọ wo bí? Kára tù ẹ́ pẹ́sẹ́. Ibi tútù là ń bàgbà. Kára rẹ̀ tutù. Kẹ́nu rẹ̀ ṣí. Kójú rẹ̀ yà. Yẹra sọ.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Jọ, kí ni ohun tó ṣe fẹ́ gbọ́n mi gangan?
Ẹ má kì í sọ, ẹ má kì í sọ.
Mo ní o sọ ohun ó bá ṣe ṣe bẹ́ẹ̀ gbọ́n mi ni só níbi tó kù sí ni.
Mo ń bọ̀ láti ibi iṣẹ́ mi. Àwọn nǹkan bá rọ́ọ̀bù mi, wọ́n gba ₦20 million lọ́wọ́ mi, mo ní kí n ṣàlàyé fún wọn. Ìyọ̀ tí mo dẹ̀ rí, Fọlájì mi, mo rí sà Fọlájì. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, mi ò fẹ́ ṣẹ̀ wọ́n.
Fọlájì mi.
Dìde, oya, ìta, ìta, ìta.
Ẹ̀gbọ́n mi, ẹ pátákó mi, ẹ dákun, ẹ gbọ́n tó sọ yìí.
Etí lè máa dùn ọ́.
Ó ná ọmọ wa Fọlájì mi, ọ̀gára ọlọ́ṣà tí gbogbo ayé ń wí.
Ìyún wá jẹ́ ń tọ́ ọmọ tẹ́lẹ̀.
Wọ́n ní ó ń jalè.
Kí ni ká wá ṣe sí ibi tá a dé?
Wọ́n sì wá bá yín. Ó wá fẹjọ́ sùn yín tó jẹ́ kẹ́ ẹ ní kó má bínú, ohun tó ń dojú tì ní, ìwà tí ò dáa tọmọ wa ń wù tó jẹ́ ká wá bá a ṣe máa bá sọ kó jáwọ́ nínú ìbàjẹ́ àti ìwà dojú tì ní tó wù. Ọmọ yín ò ṣàgbàfọ̀, ẹ̀gbọ́n mi ó ń kásọ̀ wáyé ẹ̀rọ ojú orí ẹ̀ mú.
Èsúsù mi, gàlégàlé rẹ ń pọ̀ o, o sì ń rìn mí ń kàkín.
Bíi ti bọ́.
Sọ́ọ́rí bí abadé yìí, bí n bá bì sí ọ̀la ẹni tí ó kò.
Mo yọwọ́ níbẹ̀. Èṣùṣù mi, mi ò ṣe mọ́. Mo yọwọ́. Èmi ti yọwọ́ mi ò ṣe mọ́.
Ẹ̀gbọ́n mi.
Mo yọwọ́ mi ò, mi ò sí níbẹ̀ o. Lóòótọ́ wọ́n ṣẹ̀ wá.
Ẹ̀gbọ́n mi.
Ẹ má jẹ́ ká fowó yàwó.
Nǹkan sì mí o.
Èmi èṣùṣù mi, mi ò ṣe mọ́. Mo yọwọ́ níbẹ̀. Wọ́n dá wa lóró lóòótọ́.
Bó ṣe ń bẹ̀rẹ̀ nù.
Ó yẹ ká gbẹ̀san o, ṣùgbọ́n èmi èṣùṣù mi, mi ò ṣe mọ́ tèmi o.
Bó ṣe ń dogun
Gbogbo ẹbí ẹ̀ṣẹ̀ mo fi yọ́nú sí tèmi. Mo fi yọ́nú sí. Èṣùṣù mi, mi ò ṣe mọ́. Mo yọwọ́.
Ẹ̀yin dáàdì mi, mo fi Ọlọ́run bá jẹ́ lẹ́rìí fún yín. Ìyàwó mi kò wọnú lé ní kò sọ wọnú lé kò tàbí kí ni mo sọ pé kò sọ wọnú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Òòṣà méje wíwá lẹ́gbàá. Jákànṣò kan ni wa, àwa láforí aláṣẹgùn tó bá stubborn jóògùn láyà.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá ọkọ mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ̀yin bàbá ọkọ mi, ẹ jọ̀ọ́.
Fọlájìmí.
Jìmí báwo? Tí bá tún gbọ́ Jìmí bẹ́ẹ̀, máa fìbọn fọ́ orí ẹ̀.
Ọ̀rọ̀ ló ti gbọ́ òun lẹ́nu àwọn ọmọ inú mi sí. A ò láàánú rárá. Òṣàgbèmí ló bẹ níwájú rẹ̀. Mo ti bá òun ṣàjẹun, mo sì ti di ẹrù jẹjẹ.
Ní gbogbo lẹ́kílẹ̀ ìfúgbà àdìpá.
Are you mad?
Ilé o, ìyá olówó tó mẹsẹ̀ bàbá bẹ̀wò lára ọmọ. Ṣebí torí ẹ̀ṣẹ̀ tí bàbá mi ṣe lè fi ní kí àmọ́ àmọ́ wá sí. Èmi wá rèé lẹ́kọ̀ọ́ lónìí nínú ilé rẹ̀ tí wọ́n sì gbọ́dọ̀ pè mí lálejò mọ́.
Àwa yìí la lè kó. Na we get Lagos.
Tí o bá ṣe ń pé ìfẹ́ sọlé aládùn ẹ̀ dílé aláwo ló ń.
Bàbá, kí ló dé? Ẹ má jà wá ìbàyí lọ́wọ́ òfò, ẹ já pàkọ́ ká fi kọ́lẹ̀.
Àá pípa kẹ̀, Jésù ò fẹ́ bẹ́ẹ̀, járò ti Jésù.
Jésù bá o.
Jésù ò fẹ́.
Mi ò burú.
Jésù. Jésù. Ṣẹlẹ̀ ní rí. Ṣẹlẹ̀ ní rí.
Bàbá ní ká sọ̀kò sọjà, ó máa bá ara lé ẹni. Bàbá ní bẹ́jọ́ bá ṣe kú tó láṣẹ máa dáná ya, a máa dáná sunlé. Bóògùn bá jẹ lọ, ọgbọ̀n àjẹbọ̀, kẹ́ ẹ rántí o. Ọjọ́ mélòó la lò láyé tí ẹ̀dá ò wẹ̀ wú? Rere ló pé o, kà ó pé rárá. Ọjọ́ mélòó la lò láyé tí a ó fi máa ṣe bí? Ẹni tó ṣe rere kó gbàdúrà, kò tí ì gbà abẹ́ òní. Ọjọ́ mélòó la lò láyé?
Sórí pé ìkà àgbàyà ènìyàn ni ẹ́, ọ̀dájú abiyamọ ìwọ tó pé mo wá fi ọmọ sọ́dọ̀ ẹ fún ìgbà díẹ̀, ó dẹ̀ bá ní ayé ọmọ jẹ́ fún mi.
Ṣé ọmọ ló sọ fún ọ páyé òun ti bàjẹ́ ni? Àbí wọ́n fúnra rẹ orí àpẹẹrẹ lára rẹ̀ páyé rẹ̀ bàjẹ́? Mo bí ọ léèrè, dúró, ọmọ tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ṣé o lérò pé o lẹ́tọ̀ọ́ lórí rẹ̀ tó mi ni? O ò ní tó mi.
Lẹ́mi.
Bẹ́ẹ̀ tiẹ̀
ní ọmọ tí mo gbé sí ikùn mi, tí mo fi ara mi, tí mo fi bí ìwọ àkúnlẹ̀bọ̀ àbí kí ló ń pè ẹ́?
Tí mò ń jẹ́
Wo gbogbo nǹkan tí a sè tí lè fi jóná, gbogbo aráyé ni màá wí fún, wàá wá gbà nǹkan tí funfun tó fi ju dúdú lọ, màá fi wọ̀n ẹ́. Ìwọ ìkà, ìkà ni ẹ́, ìwọ wàá gbà.
Wọ́n ní ilẹ̀ bá mú ń bọ́ lórí pẹ́ òun rè, ajá rẹ ti wọlé tẹkùn, ó di dandan kó fẹ́ jẹ̀wẹ̀, orí ọ̀rọ̀ ń bẹ̀ ló gbẹ mọ́, bẹ́ẹ̀ mo wí. Òun ahólé lórí bí ẹ̀wà. Ta ni ọ́? Èmi àkúnlẹ̀bọ, ẹ̀jẹ̀ rẹ ò gbẹ, bẹ́ẹ̀ mo wí.
Ní orúkọ Jésù.
Mo rí pé ọmúra mi wá ọ̀dà bẹ́ẹ̀, ọ rò pé n ti ń gbénu rẹ ojú ń lọ àbí yíǹjẹ́ ó yí ọ pé n ti ń gbénu mi ojú ọ lọ ń gbogbo ọ̀nà, bẹ́ẹ̀ mo wí fún ọ.
Mami, kí lè ṣe ń bí wa?
Fọlájìmí.
Ó wá bá ń jà ní o, ó mọ̀ òun ó mú ọ lọ.
Mi ò níbi kankan tí mò ń lọ o.
Lọ́kẹ́wẹ̀ iléyá, lọ́kẹ́wẹ̀ ká máa lọ.
Mi ò níbi kankan tí mò ń lọ sẹ́.
Ọ̀kàrẹ̀ ọmọ kan ní ọ.
Gbà mí. Ìyá yìí, wàá wá gbà, màá fi bí mo ṣe jẹ́ fún ẹ, màá fi bí mo ṣe jẹ́ fún ẹ pé nǹkan tó ń gbé inú mi ó kọjá nǹkan tó ń gbé inú ayé lọ, wàá gbà.
Kò burú, èmi náà dúró dè ọ́, mo dúró dè ọ́ o. Tún lọ túra mú, ìtúra mú nìjà ẹkùn, ọwọ́ abẹ́kùn èmi náà bùbà, bẹ́ẹ̀ mo wí fún ọ.
Òwú ìyá ràn
Ìyá.
Wo mọ wọlé lọ, kò séwu.
aràn délé Ọlọ́run ló ń jẹ́ àkùlẹ̀ bọ́, ẹ gbàgbára sílẹ̀.
Ọlọ́run ṣe ẹ̀pín mi, kẹ́ ẹ fi Ọlọ́run bẹ̀ mí láti èní dọ̀là, mi ò ní gbọ́. Kẹ́ ẹ fi ànábì bẹ̀ mí, mi ò ní gbà. Nǹkan tí mo máa ṣe ni pé mo máa make sure wípé mo sue idiot yẹn. Lẹ́yìn ìgbà tí bá sue ẹ̀ tán, máa make sure pé mo rán lọ sẹ́wọ̀n. Èwo lórí burúkú òtẹ́ ni mo sọ. Mo máa make sure pé wọ́n sentence ẹ̀ death by firing squad. Ó máa gbébọn sí báyìí bí ẹni wípé ó pa èèyàn tó ju ọkọ mi lọ ni. Tó bá ti wá fẹ́ pa á, wá ní kó fún ní one sec, kó fẹ́ bá yà òun sọ̀rọ̀, á kàn gbẹnu sí ti ni, á wá gé yín létí jẹ. Lẹ́yìn ìgbà tó bá gé yín létí jẹ, tó bá pariwo oró, wọ́n á kàn mú ìbọn ẹni kẹ́kẹ́kẹ́kẹ́, ó kú dànù nìyẹn. Nǹkan tí mo máa ṣe nìyẹn, kò dẹ̀ sí nǹkan kan tó máa yẹ.
Àṣàkẹ́, Àṣàkẹ́, ṣé bí mo ti bẹ̀ ẹ́? Ṣé bá àbúrò ẹ lẹni tá à ń sọ yìí? O ò dẹ̀ wọ́lá Jésù mọ́ lára. Ẹ o ò dẹ̀ ní sùúrù. Ṣé o bí ìpojú lásán ni ọ̀rọ̀ Fọlájìmí ni?
Jọ̀ọ́.
Ẹ fẹ́ gaslight Ẹ fẹ́ gaslight mi mọ́ èmi.
Ẹ pọ̀ lọ́wọ́ mi.
Ẹ fẹ́ manipulate mi. Àbúrò olórí burúkú wo? Òun ò mọ̀ wípé ẹ̀gbọ́n lèmi Jésù tó fi pa ọkọ ti tèmi. Èmi náà máa dẹrùn. Ilé ọkọ màá ló sèmi rọ̀. Ẹni tó sèmi rọ̀ ìsìn ló ti wá pa. Ẹ̀yin sọ pé Jésù, ṣé Jésù ní pé ká máa pààyàn? Ṣé Jésù sọ pé ká máa pààyàn? Mo ti wá fìwà jọ Jésù, máa jẹ́ kẹ́ mọ̀ pé Jésù gan stubborn, kò ṣẹ̀ràn rírọ̀. Jésù tẹ pé èèyàn lẹ fi fọ́ ká máa bá tiẹ̀ jẹ́. Ẹ má worry. Ẹ fi torí Jésù tẹ fi bẹ̀mí yẹn, ẹ ti fọ́ gbogbo ẹ̀ka lójú yángayánga.
Àṣàkẹ́.
Mo ti gbọ́.
Àṣàkẹ́. Àṣàkẹ́. Ọlọ́run bá má máa fọmọ dààmú mi.
Ah, ẹ kú jókòó sá. Ah, sá, olóore mi lẹ jẹ́. Mi ò mọ bó ṣe ṣẹlẹ̀. Mi ò mọ rárá rárá rárá. But mi mọ̀ pé ẹ̀yin lẹ máa ṣe iṣẹ́ yẹn. Wọ́n dédé pè mí níbi iṣẹ́. Ọ̀gá, wọ́n dédé pè mí ni. Wọ́n ní kẹ́mi máa bọ̀ níbi iṣẹ́. Ah, ẹ̀rù tiẹ̀ kọ́kọ́ bà mí ná pé kí n máa bọ̀ níbi iṣẹ́. Èmi rò bá wọn tẹ̀fẹ́ fọlọ́pàá gbé mi lórí ọ̀rọ̀ àwọn olè tó ṣẹlẹ̀ ni. Wọ́n dédé pè pé kí n máa bọ̀, pé mi ò mọ ọwọ́, pé mi mọ ẹsẹ̀, pé kí ṣáà máa bọ̀, pé kí padà sẹ́nu iṣẹ́ gangan gangan. Ẹ̀rù kọ́kọ́ bà mí. Àmọ́ ìgbà tí mo débẹ̀, bọ́n ṣe welcome mi gan kò yé mi. Wọ́n ní mi ò mọ ọwọ́, mi ò mọ ẹsẹ̀, pé kí n gbàgbé nípa ọ̀rọ̀ 20 million ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀. Ah, ó kọ́kọ́ dàbí àlá lójú mi ni sà. Mi ò kò ṣẹlẹ̀ sí mi rí. Bọ́ ìgbà tí mo wá ń gbé yẹ̀wò, tí mo tún wo, tí mo rò sọ́tún, tí mo rò sọ́tún, mo mọ̀ pé ẹ̀yin lẹ máa ṣiṣẹ́ yẹn. Mo ní kí wá dúpẹ́ nì tí yín ò ní bàjẹ́, kò ní dànù fún yín. Ẹ ṣé gan ni, ẹ̀yin lẹ gbà mí lé lọ́wọ́ àwọn pípọ̀, ẹ̀rù ti bà mí.
Kò tọ́pẹ́.
Ha.
Sorry, ẹ kò tọ́pẹ́ o. Lóòótọ́ ni wọ́n sọ pé tọmọdé bá dúpẹ́ àná, á rí mi gbà. Títí ìwọ náà ṣe ń bẹ̀ ló ń jó òun. Ó bọ́ ń láṣìírí ni. Ó gbà sọ lọ́rùn mi. Tó bá jẹ́ pé nígbà tó mọ̀ pé ọmọ mi tá à ń sọ yìí, òun ni adigunjalè tí gbogbo ayé ń wá kiri. Tó o bá sọ pé kò yọ ọmọlọ́pàá wá, ẹ wojú mi dáadáa o. Kò sí ohun tó fi wá sí. Yóò kọ́ bá nǹkan jẹ́ ni. Àmọ́ ọ̀nà tó gbé gbà wọn ló fi jẹ́ kí n mọ̀ pé ọmọ àgbà ni ẹ́. Èmi náà fi daṣọ àṣírí bò ọ́. Sọ̀rọ̀ ọ̀gá rẹ tó ń wò yẹn, mo rá níyè ni o. Mo sì jáwé ìyọnu fún un kó yọ́nú sí ẹ. Mo jáwé oríjì kó dáríjì ẹ. Mo sì jáwé ìkẹmù ni kó máa kẹ́ ẹ. Látò ní ìrọ kò sí ohun tí ó ṣe fún ẹ. Yóò máa yọ́nú sí ẹ. Ó lè dídé kó máa lọ.
Ah, ẹ ṣé gan ni sà. Ẹ ṣé tí yóò ní bàjẹ́. Oore ńlá lẹ ṣe fún mi yìí. Ah, ẹ ṣé gan ni sà. Ẹ ṣé o. Kò ní bàjẹ́ fún ẹ ṣé gan ni sà. Yes sir.
Kò tọ́pẹ́ o. Bó o bá délé kó o kiri. Bó o bá dájú kó. Irọ́ nìyẹn. Bó o ṣe ń rọrùn, ó lọ re, ó sì bọ̀ re.
Ètùtù mi. Èmi mọ̀ ní èsúsú mi, ó sì mọ̀ mí o.
Tani ọ́? Tani ọ́?
Èsúsú mi.
Pátákó.
Èmi ni pátákó ọ̀tẹ̀ gbogbo ọ̀nà sómi ṣùṣù. Ọ̀gbágilábà gbà kó sóje. Mọ́nàmọ́ná kan ò ní síjú ẹni tí ó pààrọ̀ ọ̀rọ̀ gẹ̀lẹ́ ní síjú ojú Elédùmarè. Arábà ń bí o. Tí ìbá sọlá bàbá mi, bá jí ọmọ wípé eyín mú jábẹ́ lọ o, èsúsù mi. Wọ́n pọ̀ pátápátá ni.
Wọ́n bí pọ̀ ní máa pa bàbá yẹn kó bàbá rẹ̀ dá.
Wá
ẹyẹkẹyẹ ni mí tí ń fìyẹ́ paná ìrìrì bó o bá sí.
Gbólóhùn tó wí. Ìjọ tó o bá tún dá sọrú ẹ̀ sọ̀rọ̀, tírú ẹ̀ bá tún jáde láhàn rẹ̀, ètùtù mi. Mo ní ọmọ sọ bẹ́ẹ̀ mọ́. Ẹgbẹ́ ń bí gbóni. Bọ́ ọ bá tún dánwó tó dánwò ìwò,
Wọ́n fọwọ́ mi pa, wọ́n pa.
Ìkà ò pé o, èmi ò ṣe mọ́, ẹ má kà mí mọ́ bí.
Gbogbo bókun ṣe ń bẹ̀rẹ̀.
Torí tó bá dé, èmi ò sí níbẹ̀, mo yọwọ́ ẹ̀san bá dé o.
Ṣé rí?
Ohun la ó gbà, ẹ jẹ́ ká tẹ̀lé jẹ́jẹ́.
Bó ṣe ń dogun nù. Pàtàkì.
Èṣùṣù mi, mi ò ṣe mọ́, mo yọwọ́ níbẹ̀.
Ó wá dàbà. Wọ́n ní
Èṣùṣù mi,
bọ́nà bá fẹ́ dé,
mo yọwọ́
èrè náà yóò bí.
Mi ò ṣe mọ́, mo yọwọ́ mi ò.
Ṣé kí n sinmi ogun ni
Mi ò sí níbẹ̀ o.
àbí kí n bẹ̀rù ogun tẹ̀gbọ́n mi?
Lóòótọ́ wọ́n ṣẹ̀ wá. Ẹ má jẹ́ ká fowó yàwó.
Gbogbo ẹ̀ di gàgà, ó pàjùdé.
Èmi èṣùṣù mi, mi ò ṣe mọ́. Mo yọwọ́ níbẹ̀. Wọ́n dá wa lóró lóòótọ́, ó yẹ ká gbẹ̀san o.
Madam, ẹ ṣọ́ gbogbo nǹkan tẹ́ ń ṣàlàyé látẹ̀kan. I mean, gbogbo explanation yín láti ẹ̀kan.
Ẹ jọ, ṣé mo jọ wèrè lójú yìí ni? Ṣé mo ya wèrè ni? Sórí mi dàrú ni? Ṣé mo dẹ̀ máa kúrò láti ilé mi, mo dẹ̀ máa wá sí police station, màá dẹ̀ wá máa cap nonsense? Ṣé mo máa parọ́ pé wọ́n pọkọ mi ni? Ṣé mo máa parọ́ pé mo dá wọn mọ̀ ni? Sórí mi ò pé ni? Sórí mi burú ni? Ṣé nítorí pé kẹ́ má bàa mú mi ní wèrè, kẹ́ má bàa fíw pé bóyá torí pé ìtara ọkọ tó kú òun ni mo ṣe ń sọ kọ́tọ̀kọ́tọ̀ ni mi ò ṣe wá lọ́jọ́ tí wọ́n pọkọ mi, mi ò wá lọ́jọ́ kejì ni mo ṣe gbéra lénìí ni mo ṣe ń bọ̀. Ẹ tún bá mi sọ wípé ṣé mo mọ̀ nǹkan tí mo ó da wèrè ni mí, ẹgbẹ́ mi làrò.
Madam, ibi tí mo lọ gangan lè wà yẹn. Ẹni sùúrù, ṣé gbogbo àwọn guys tó wá sílé yín yẹn lẹ dámọ̀ ni àbí ó ní particular face tẹ pick tẹ mọ̀ láàrin àwọn guys?
Rárá o, mi mọ gbogbo wọn, ṣùgbọ́n mo mọ àwọn kan láàrin wọn. Ṣé rí ring leader yẹn, olórí wọn, mo mọ̀ délédélé, mo mọ bí tó ti ṣẹ̀ wá, mo mọ background ẹ̀. Ó ní olórí burúkú kan náà tó jẹ́ pé àbúrò ló jẹ́ sí mi ní àdúgbò. Ó máa ń bá mi gbé báàgì tí bá wálé á ní ààrẹ kí lè rà bọ̀, kí lè ṣe gbá, kí lè ṣàwọ. Mo mọ òun náà. Mo wá ní idiot kan náà tí mo mọ nu wọn. Ìgbà tí mo mọ ring, ẹ mọ̀ pé mo mọ ring leader ni mo yẹ dárúkọ ẹ bẹ́ẹ̀, bó ṣe gà bọ́ sí mi nìyẹn. Ó ní pé kí n má pè mọ́, kí n má ṣe gbá, kí n má ṣàwọ mọ́. Èyí wọ́n bí mi pé ṣé mo mọ nǹkan tí mo ń sọ? Ṣé mi mọ nǹkan tí mo ń sọ báyìí?
Madam, madam, ó ti dà bẹ́ẹ̀, ó ti dà bẹ́ẹ̀, ó ti dà bẹ́ẹ̀. Ẹ ṣú ọ̀pẹ mọ́lé wọn.
Mo ní pé mo mọ ibi tó ti ṣe wà.
Ẹ dẹ̀ ṣú ọ.
Mo mọ lé wọn, mo mọ ná wọn, mo mọ oríkì wọn, mo mọ ya, mo mọ ya ẹ̀.
Kò sí wàhálà, a máa ní láti lọ arrest wọn.
Ẹ ó yẹ já lọ.
Ẹ bọ́ ẹ jọ, ká tó lọ, a máa ní láti rí DPO ká ṣàlàyé fún wọn gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ká tó máa lọ.
Ẹnì ṣọlọ́dọ̀ DPO yìí.
Madam, ẹ ní Ẹ ní sùúrù.
Ẹnì ṣọlọ́dọ̀ DPO yìí. Is it easy to become a widow at my age?
Ẹ má bínú, just calm down.
Widow ní èjì mi.
Ẹ calm down.
Ẹnì ṣọlọ́dọ̀ DPO, mo ti calm down.
Calm
Àníkẹ́ ẹnì ṣọlọ́dọ̀ DPO.
Ah, officer, we have to.
Ẹ má provoke anger mi o. Ṣé boyfriend yín kú rí? Ṣé ẹ ní heartbreak rí? Mo ní wípé ọkọ ṣẹ̀kú fún mi. Strength tí mo ní ni mo fi gather discuss ẹ̀ pẹ̀lú yín. Ìgbà tẹ́ mọ̀ pé máa fọ̀rọ̀ tó DPO létí, kí ló dé tẹ̀ ní kí DPO bó síta kí n sọ lẹ́ẹ̀kan náà?
Madam, ẹ ní sùúrù.
Ẹnì ṣọlọ́dọ̀ DPO.
Ẹ ní sùúrù.
Àníkẹ́ ẹnì ṣó.
Madam, ẹ take it easy, ẹ jẹ́ á lọ.
Kí take it easy.
Àníkẹ́, take it easy.
Kí take it easy. Mi ò tọrọ opó fún yín o, ṣùgbọ́n ẹ má jẹ́ ṣépè fún yín.
Tó bá ti rí DPO yẹn.
Ọ̀pọ̀ aláǹgbàdà kúndélẹ̀, a ò mọ èyí tí inú rùn rárá. Sọ̀rọ̀ mọ́ ní ìbá toró ò mẹ́ni tí ara ń kan. Inú lè wà. Wọ́n á fẹ́ dágbára wò bẹ́ẹ̀ ẹ̀bí wọn kọ́ rárá. Ṣèbáyé ló kẹ̀sìn lóró, ẹṣin oníkà nínú o. Ọlọ́run má jẹ́ ń ṣẹ̀ síbi tí ò ní sí ìyọnu o. Yeye tó ẹni bá ní òsín wọn ṣe rọ́ ló pa. Yeye tó bádìyẹ bá dá wọn lóògùn nù, pápápá wọn fọ lẹ́yìn, kò sí ìdúró rárá. Ayé tó kó má ṣe mí o, káyé má ṣe mí.
Ẹ wò ó, ohun tẹ́yìn ọ̀ràn Apá ìkan náà kà, ẹyin kì í ṣẹ́gbẹ́ egungun. Bóyógì ní bá gòkè àjà, ojú rẹ̀ tó lójú rẹ̀ tó mọ́, afẹ́fẹ́ mi gbé mi rìn.
Kò sí wàhálà.
Madam.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé nígbà tá a mọ̀ ṣáré èèyàn kankan tó ń ta pure water?
A rí o, kò sọ ní pure water nǹkan gbà tá à ń bọ̀.
Madam, kí ló ṣẹlẹ̀?
Mo tiẹ̀ ti bi wọ́n pé ṣáà rẹ̀ anybody tó ń ta pure water. Ẹ mọ̀ pé tá a ṣe yí kọ́nà yìí, ibi ọ̀gẹ̀dẹ̀ tí mo rí yẹn, èèyàn tó ń ta bẹ́sikẹ́ ló yẹ kó wà ńbẹ̀. Ṣé wàá rí uncompleted building yìí? Ṣé wọ́n ti wá lé woman, ṣé wọ́n lé woman yẹn kúrò, wọ́n wá gbin ọ̀gẹ̀dẹ̀ síbẹ̀ nàbí kílẹ̀ fi? Ṣé rí ibi ògiri yìí gan-an, tó ń ta èso ló yẹ kó wà ńbẹ̀. Ẹ dẹ̀ ṣọ̀pẹ́ èrò ní pure water kankan.
Ààrò ní pure water kankan gbà tá à ń bọ̀.
Ẹ̀yin náà ẹ̀ tiẹ̀ fún ṣe bí bẹ́yìn lẹ̀ ń drive, ṣé èrò ní boy anybody tó ń ta pure water?
Ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé wàá òkè ṣá? Because Adébí ń sìn, ẹ ń sọ fún wa pé ẹ oní pure water, oní ṣúgà, ọ̀tọ̀ ní kó tilẹ̀ sọ fún wa ní ọ́fíìsì. Ẹni tá a bá ti dé pé ẹ mọ ibi tí ẹ àwọn people yìí ń gbé. Adẹ̀dẹ̀ bí ń sìn, ẹ bẹ̀rẹ̀ sí nànà ọ́ sí bọ́ọ̀lì pure water. Kí ló dé? What's your problem?
Exactly.
Mọ̀ ṣé mo wí pé tó ẹ parí oní kíní ìsìn oní pure water, a máa ti débi tá à ń lọ torí pure water rẹ̀ ẹgbẹ́ lé wọn ni. Ẹ mọ nǹkan. Ẹ má yẹ ká gbé mọ́tò, ẹ jẹ́ ká fẹsẹ̀ rìn lọ. Ẹ park dáadáa, kẹ má park sí ẹ ọ̀nà.
Ẹ má worry, ibi tó wà yóò safe, ọ́fíìsà máa wà pẹ̀lú mọ́tò.
Ó kọ́ máa wà pẹ̀lú ẹ̀, kò ní kẹ́ wine up àbí. Wọ́n yẹ mo gbà wọ́n announce pé wọ́n gbé ọ̀gẹ̀dẹ̀ sí.
Madam, ẹ já máa lọ. Please, let's move it. Ṣé gbọ́?
Madam.
Tókìní tókìní dandan rúkọ ẹ̀bà lájẹsùn. Oṣù kẹtẹ fúru ọgbà kẹtẹgbà lálámì ló lo ẹ̀bà.
Madam, ẹ jẹ́ á lọ.
Èṣù mú yìí mú yìí, àmọ́ tọlọ́run ni àmọ́ mo mú yìí. Orí ọkọ mi má sùn o, ó ti ń get started báyìí, ọ̀rọ̀ yìí ti fẹ́ ní àwọn ayé nínú o.
Madam, please move it.
Ẹ já gbà bá.
Ah, officer, ẹ dẹ̀ sure pé kò ń ṣe trauma ọkọ
Mi ò ya wèrè, ẹ má worry, trauma ọkọ kọ́ ló ń ṣe mí, ẹ̀yin ẹ má worry.
You know, kò easy. So trauma ọkọ ẹ̀yìn, I think pé ó ṣì wà ní memory woman yìí.
One, sir.
Sir.
Easy. Lady tó wá complain yẹn ńkọ́?
Ah, sir, ó dà pé woman yẹn wà alright o. Because ọ̀tọ̀ ní nǹkan tó wá sọ fún wa station bíi. Because ìgbà tá a débẹ̀, bóyá ń sọ pé ìsọ̀ ilépo, oníṣòbò, oníkùnú, ọlọ́gẹ̀dẹ̀, because I really understand. Ó dà pé woman yẹn ní brain tumor.
With due respect, sir, that woman is not alright. She's not alright.
Really?
Ah, I can born for ẹ̀ ni.
It's okay. Ibo ló wá wà ń sìn?
She's already in the guard room. Àti lock her up.
That's very good.
Yes, sir.
I know what to do. Bring her to my office right now.
All right, sir.
Ìyá mi àpèsè. Ìyá mi. Ìyá mi, ṣé o ṣe nǹkan kan?
Tí kí ni ẹ ṣe?
Ìyá mi.
Tí mo fi ránṣẹ́ sí ọ pé mo fẹ́ bọ́ sọ̀rọ̀.
Ojú yín tí mò ń wò yìí, ó kọrẹ lọ́wọ́.
Yóò kọ̀rẹ́ lọ. Ó dènà kó kọ́rẹ́ lọ. Ìwọ lọ sì fà á.
Kí mo ṣe?
O ṣeun. Dákun. Èsúsú mi.
Irú iṣẹ́ àbọ̀ wo ló lọ rè jẹun? Èèyàn ń kógun bọ̀ ajá mi, ó sì fura, ó sì lọ rèé pàdé wọn léyìí tó sì yẹ kó o pa ọrùn ọwọ́ àdán ọ̀pẹ ọ̀hún ra wọ́n ń yè kí wọ́n mọ̀mọ́ ibi tí wọ́n lọ mọ́. Irú iṣẹ́ èwo nu?
Ìyá mi, ìyá mi àkúnlẹ̀bọ̀, òòṣà kan tí gbogbo ayé ń bọ̀. Ìyá mi, ẹ má bínú. Àánú ìyá Àṣàkẹ́ ló ṣe mí. Ẹ sáà mọ̀ ẹ́ pé nǹkan ṣẹ̀ṣẹ̀ bọ́ lọ́wọ́ rẹ̀ ni. Ẹbí ń bá tún ní ká dá sẹ̀ríà fún. Àwọn èèyàn ní mọ̀ wípé kà ní wá.
Kí a ní ọ́? Ṣé wọ̀ ìṣèkà ni? Ṣé mi ìṣèkà? Ṣé gbogbo wa pátá ìkà kọ́ ni á ni? Ìkà ni á, ó sì tẹ́ ń lọ́rùn.
Ìyá mi, ṣé ẹ rí orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ.
Èmi ò forúkọ rere. Torí wúrà àti fàdákà tó sọ gbẹ̀yìn òun ló tẹ́ mi lọ́rùn o. Ó kọ rere òun fílẹ̀ fáwọn tí wọ́n ń jẹ. Kò sí ní tí mo fẹ́ fowó kọ rere ṣe. Wọ́n ní èsúsù mi. Látìgbà mo ti dá ọ padà sórí èpẹ̀, mo ti fura sí ọ. Ìṣesí rẹ yàtọ̀ o. Ah ah. Bàbá ní o lọ rèé pààyàn, ó pé o yọ̀ǹda rẹ̀ kó mọ́ ọ lọ. Bá ní o dá sẹ̀ríà fún yàn, èèyàn ṣe á o dá sẹ̀ríà fún ọ pé ọkàn rẹ fi ilẹ̀ kó mọ́ ọ lọ lálàáfíà. Ṣé torí tí mo ṣe dá ọ padà sórí èpẹ̀ nù?
Ìyá mi, àkúnlẹ̀bọ mi, òòṣà mi, ẹni bí ọkàn mi. Ìyá mi, àti jagun, ẹ̀bẹ̀ sì ni a ti borí ogun. Ìyá mi, lóòótọ́ ni àwọn èèyàn ṣẹ̀ wá, àmọ́ a ti dá sẹ̀ríà fún wọn, a ti pa kúkúrú, bẹ́ẹ̀ sì ni a ti pa gúngùn, a ti pọmọdé, a sì ti pàgbà. Ìyá mi, ẹja sinmi ogun, bẹ́ẹ̀ tiẹ̀ wo nítorí mi. Ẹ dákun, ẹ wo nítorí ọmọ tí mo bí.
Èmi ò sinmi ogun o, n ò sinmi ogun. Mo gbómi ogun kaná ni, ó sì ń hó, ó ń hó lọ́wọ́lọ́wọ́ báyìí. N ò sinmi ogun o.
Ìyá mi, ẹ sì jọ, bẹ́ẹ̀ tiẹ̀ wo gbogbo nǹkan, ẹ sì wo ọmọ kékeré tí mo bí kalẹ̀. Àtúbọ̀tán rẹ̀ ń kọ́. Ẹ jẹ́ kó jáwọ́ nínú dúdú, ẹ jẹ́ ká fi sọ́nà funfun, ẹ jẹ́ ká dá padà sọ́dọ̀ ìyá rẹ̀, ẹ jẹ́ àtúwé tọkọ. Ìyá mi, ẹ dákun, kí ni wọ́n máa kọ́ pa wá? Kí ni àwọn ọmọ máa bá nínú ìwé ẹ̀tọ́ bẹ́ẹ̀ bá wọlé àṣegbáyé? Ẹ má jẹ́ ká yọ ọmọ mi rí báyìí. Ẹ jẹ́ á dá padà sọ́dọ̀ ìyá rẹ̀. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi nítorí Elédùà ohun tí mo tọrọ nù. Ẹ ṣàánú mi, ìyá mi.
Èsúsú mi, ọ̀rọ̀ lọ́sọ̀ o. Kódà làákàyè lílẹ̀ nù rẹ̀ pàápàá, ó sì yé mi. Ká dọ́mọ rẹ padà fún ìyá rẹ̀ kó lọ rèé mọ́ ṣe ta láṣọ funfun. Ebi ń tọ́ fẹ́ nù, ń tọ́ fẹ́ nù. Ìyókù lẹ̀ fẹ́ mi.
Ìyá mi, ẹ ṣe fún mi. Ìyá mi, ẹ ṣeun mi, ẹ ṣeun mi, mo dúpẹ́.
Bó jẹ́ lójú oorun ni Mr. Fimihan máa lá yín, máa dẹ̀ lá yín pa.
Ìmọ̀ bí tó ti kó àwọn àbàmì style yìí wá, yóò ní kémi ò ṣe doggy style, kémi ò ṣe sọ́ọ̀lẹ̀ mú dòdò.
Position tí mi ò gbọ́ rí láyé mi. Ó bá ìfẹ́ Ọlọ́run mu as Christian yàtọ̀ sí missionary.
Ah, Jésù Kristi, ká máa ṣe àwọn styles tí ò wá edifying.
A lot is happening. Wọ́n ti balẹ̀ ọba jẹ́.
Lọ bá ìyá ilé kó ló máa dà wọ́n láàmú. Èmi ló bá wí.
Karma no dey miss address, ó máa gbá ni.
Ọlọ́run ọba tó ń pín kámà, ẹ kú ilé o.
Spice what up? Why are we spicing things up?
Ọlọ́gbà yíra gbà yí mi ká, iná gbági tútù mú, mo jí mo mú à ogun bọlu, mo fògùn bí lálàgùn lè lọ.
Alákẹ́dùn ìrókò àrèmábọ̀ lọ́lọ́ la máa lọ.
Ọyá dìde lẹ̀.
Tí ológìnní bá gàjà, ojú rẹ̀ á tó lójú rẹ̀ á tó kò.
Owó tó wà nílé ìdá.
Èèyàn kan ó ṣiṣẹ́ lódidi ọdún kan, ọjọ́ kan làwọn bọ́ìsì wọn á wọlé, wọn á kó.
Ajá tẹ́bi ń pa tó wá ń wó oúnjẹ lọ sí ọ̀dọ̀ kìnìún tẹ́bi ń pa ti dẹran ọ̀gbẹ́ nìyẹn.
Nígbà tí mo lè ṣe investigation mi, ọmọ tó ń dà yín láàmú yìí, under age ni, just 25 years old boy. A lè furu kankan mọ́ wọn mọ́jàre, o ti gbowó tó fẹ́ gbà, òde máa lọ. Fi wálẹ̀, má ní wá lára, kí ló ṣẹlẹ̀ gan-an?
Wọ́n mà ti gbé wọ́n tẹ̀lé mi láyé.
Lọ́nà ìwọ rí ibi táfẹ́fẹ́ ti fẹ́ tó ti gbó didi ti ewé rí. Sórí ibi títí ti tó ti domi inú àgbọn nù. Sórí olè rẹ tó ṣe pì tó wọlé onílé tó lé tají. Tó o bá wákọ̀ tó lónìí bọ́ta lẹ́rọ̀, ajẹ́pọ̀ ṣe tó fẹ́ gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra rẹ̀.
Tálá àbámọ̀ pé kankan nígi lẹ́yìn ọgbà níbi ìṣe. Ẹ̀yin ní yóò bá iṣẹ́ yìí, iná ti sọlẹ̀ lẹ́yìn àsùsù kẹ́.
Ọ̀rọ̀ ló sọ. Èmi ọmọ ikú orí àkọ tẹ̀ǹtẹ̀rẹ́ balẹ̀, ó jẹ́ fún akọni yan bí lójú ọmọ àgbà tí yárùn ọ̀tẹ̀. Tapọ́tapọ́ làwọn dẹ́rù ogun bá ní ọmọ pógun ló burú ilẹ̀ sóòdì lé pé ogun ló burú ilẹ̀ sóòpera wọn ló kọ yan bí lójú ọmọ àgbà tí yárùn ọ̀tẹ̀.
Èṣùṣù mi ò ṣe mọ́. Mo yọ wá ó yọ́nú sí wa.
Níyẹn ìsúnsún mi náà.
Bó ṣe yọ ọ́ lẹ́nu gan-an, bẹ́ẹ̀ ló ṣe ń yà mí lẹ́nu. Wo ilá ìsúnsún mi ti fẹ́ mọ gàjọ nílé rẹ̀ lọ. Ìdààmú tí ń fún mi ti ń pọ̀ jù. Kó ṣe yìí yóò pé òun ìdàkejì rẹ̀ lòun ò ṣe. Bẹ́ẹ̀ ni ń takò sẹ́tẹ̀mí àti pátákó jì. Wọ́n rí i pé ooru rẹ̀ ti fẹ́ máa mú mi. Mo fẹ́ dá ìsúsú mi padà síbi tí ń bọ̀. Ní ìdá padà.
Bó bá wá rí bẹ́ẹ̀, kò ní jẹ́ ìsúsú mi nìkan lẹ́ẹ̀dá padà o. Ẹ dá pátákó náà padà. Ẹ dá àwọn méjèèjì padà síbi tẹ́ ẹ ti pè wọ́n wá ni. Bẹ́ẹ̀ ni, torí pé kò kú sí ìrànlọ́wọ́ kankan náà tí wọ́n ń ṣe fún yín. Gbogbo ìrànlọ́wọ́ tó yẹ tó ń ṣe fún yín, ọmọ wọn ti ń ṣe gbogbo rẹ̀. Ẹ já dá wọn padà ó jẹ́.
O ṣeun, o ṣeun. Ibi tí mo ti wá nílò ìrànlọ́wọ́ rẹ nù. Síwọ náà mọ̀ pé àǹfààní ò sí fún mi láti dán ọ padà fúnra mi, torí mi mo jí ọ padà. Ìwọ ló wà bá ń ṣiṣẹ́ òun, bá ń dán ọ padà sí ìsàlẹ̀ ìpẹ́ kí wọ́n lọ mọ́ gbé bí wọ́n ti wá.
Bó bá jiyàn ni, bó bá dòru ọ̀gànjọ́ òru yìí, wọ́n ó dá wọn padà síbi tí wọ́n ti wá. Bẹ́ẹ̀ ni, wọ́n bá yín dá wọn padà.
O ṣeun, o ṣeun, mo dúpẹ́, mo kú gbogbo ìgbà.
Ẹ̀yin náà pọ̀ lọ́wọ́ mi, àwa náà mọ̀ rí yín bá.
Ṣàbí ajé ò sí o, ajé làgbà ìmọ́lẹ̀ o. Òrìṣà bí ajé ò sí o, ajé làgbà ìmọ́lẹ̀ o. Ìfánitọ̀ mi kẹrẹ̀ ẹ, mo mú yín lọ́nà ẹ, òmùkún ọ̀ni o, ajé afún ajé, òṣìnà, ọmọ àṣẹbítàrí, àgbàlagbà kò ṣe àṣà. Ó ti lọ́rùn pọ̀ wáyẹ̀ bọ́ lọ́dún máa múṣẹ, ó gbẹ́bọ níbẹ̀ orúkọ, ó gbé tìtù ó ṣe tìtù. Ajé jọ̀wọ́ ṣe wọ nìyá ọba, ìwọ làgbàlagbà òrìṣà. Ajé mánú mánú ọ̀yá mi, ajé jọ̀wọ́ yé mo ti dọ̀bálẹ̀. Ààrẹ ọba bí oníyèmẹja lónìí ajá wá wá wá, ajá bá wa lò. Òrìṣà bí ajé ò sí o, ajé làgbà ìmọ́lẹ̀ o. Òrìṣà bí ajé ò sí o, ajé làgbà ìmọ́lẹ̀ o. Omi o, ọ̀tà o, ẹ̀rí o, àrà o, omi o, omi lábùrẹ̀, omi lábùmú, àkífò mi ṣọ̀tá aráyé, aráyé o, má fọwọ́ padà yèyé omi lójú iye mẹ́ja o, olúwẹ̀rí, má fọmi bá wájà o, ẹ̀bọ̀ra inú omi, iye mẹ́ja máa ń bọ̀, ẹ̀yà àgò, olúwẹ̀rí máa ń bọ̀, ẹ̀yà àgò, ọmọ mi lóyún nílẹ̀ ilẹ̀ omi títí, ọmọ ẹja lóyún nílẹ̀ ilẹ̀ òun padà, ọmọ mi lóyún nílẹ̀ ilẹ̀ omi títí, ọmọ ẹja lóyún nílẹ̀ ilẹ̀.
Ìbálòdé tòní o, Àjíkẹ́ Àdèmójúbà fọlọ́wọ́n ọba, ìpín ló kọ́ ẹ̀ ló fi kílẹ̀ sá, alábà olókọ́ ló fi lè ẹ̀ sàgbàdà, ilé àwọn òbáwo, ọ̀dẹ̀dẹ̀ àwọn ògbólójò, òṣìbàtà ní ṣàgbàlẹ̀ odò, foríjì lọ́ọ́ ṣe fún ṣíṣàwọ́ lọ sóde àmì ṣí, òrìṣà bá bá tẹ̀ ọ́ o, dákun mọ́mọ́ fìbínú gbé eku, mọ́mọ́ fìbínú gbẹ̀ja, má fìbínú gbẹ̀rán lọ́wọ́ àwa, dákun dábọ̀ mọ́mọ́ fìbínú gbẹ̀ja, má fìbínú gbàdídọ́ ọmọ ènìyàn o, kó o foríjì àbórí àlè mi nìkún, kínú wa ó rójú, kínú wa ó tùbà kó tún ṣẹ́ o, káàbòyún ló máa bí wẹ́rẹ́ o, kàgọ́tọ̀ wà láàbò sùn, kómìdán ó yàn kọrẹ, òrìṣà láàbẹ̀ ọ́ o, ìjẹ̀bá bá bẹ̀ náà sì ń gbẹ̀bẹ̀ o. Òye ọmọ mi ló ń nílẹ̀ ilẹ̀ omi títí, ọmọ ẹja ló ń nílẹ̀ ilẹ̀ òpa lọ́lọ́. Ọmọ mi ẹja ṣeré, ó yá òdì lóluwẹ̀rí kì í, ìlú olúwẹ̀rí kì í gbẹ. Òdì lóluwẹ̀rí kì í, ìlú olúwẹ̀rí kì í gbẹ. Kí lèmi má gbẹ fún mi.
Ìbà ọmọ òkìkí tí ń pamọ́ sójú eréko, igbe arira, ó kẹjọ inú, ó tún kẹjọ òde. Mo fẹ́ fi àpáàdì pa èrìkìnà tí ń bẹ lẹ́bàá èṣù. Pátákó!
Kòdé!
Pọnrangandan làdá ń sùn lẹ́ẹ̀dẹ̀, pọnrangandan. Ó ṣojú dúdú fi ṣojú bí aró, apá ẹyẹ ò fi tàparò ṣoògùn. Ètùtù mi o! Mọ̀ bọ̀, ìwọ ló kàn.
Kí ló ń kórè mi? Àpèsè. Kí ni tó ń kórè mi fún?
Lẹ́nu rẹ̀.
Wọ́n bí ó ti dógún o, ó sì di dọ̀tẹ̀. Ọwọ́ bá kórè mi fún ni kò sọ. Bùnmi gbọ́, mo fẹ́ gbọ́. Torí ojú kò hàn tójú kò jẹ.
Ìyá rẹ ló ní èyí tó ṣe lókè èpè, ó ti tó, kó wá mọ padà síbi tó ti wá.
Kò yọ ni bó bá yẹ òní sọ ohun tó sọ. Ìgbà obì tòun ti pinnu mo fi ṣèpinnu nínú Ifá. Wọ́n ní kí n jó kí n nìṣó kí n yọ̀rì jẹ́rí ọ̀tá. Wọ́n ní mo nágídí. Wọ́n ní agídí ata ọ̀tọ̀ọ̀tọ̀ ọmọ wọn. Wọ́n ní bẹ́ẹ̀ ni pé mo nágídí. Agídí ni ṣúṣe tó fi jẹ̀bi odó. Yóò nítorí pé òkórí ó ti ṣe ohun tẹ́nì kò ṣe. Ojú rẹ̀ á sì rí tẹ́nì kò. Inú ń bí mi, inú ń bí mi lórí ọ̀rọ̀ èṣù jìnnì, kò sí ohun tí mi dá rárá. Wọ́n pa pípa, wọ́n jẹ jíjẹ, bẹ́ẹ̀ sì ni wọ́n mú mú.
Èṣùṣù mi, bóò ló ti rìn? Ń bo ọrìn dé tó fi kó? Mo ní bo ló ti kó tágbára rẹ fi ká àpèsìn títí tó fi gbẹ̀mí lẹ́nu rẹ̀? Ẹ̀rù ò sì bọ́ ọmọ ìyá kan ṣoṣo tó kù mọ́ mi, ó sì mú ó sì pa.
Nígbà náà ń kọ́ ẹ rí pé
Pé
gbogbo ìgbìmọ̀ yín méjèèjì, gbogbo ń tẹ̀ ẹ fẹ́ dá mi padà síbi tí mo ti wá.
Ńgbà náà wà ń kọ́. Bàbá fẹ́ dá ọ padà síbi tó ti wá, bẹ́bí bẹ́ẹ̀ lọ ti wá, kí ló wá mú ọ tẹ́rù ń bọ̀ láti padà bẹ̀?
Ìyẹn sùn mí, kò ì tásìkò. Sẹ́ẹ̀rí tó bá tásìkò àti padà síbi tí mo ti wá, wọ́n padà. Àmọ́ èyí tí mo wá yìí, mi ò tí ì ṣetán àti sí wọn sẹ́. Sẹ́ẹ̀rí tàbí sí ìgbà tá a fi wí ká òun náà náà fi sàn. Gbogbo nǹkan tó rí pòun fẹ́ sí ẹ̀sùn rẹ̀ ni. Ẹ wá wò ó, wọn ò tí ì bí bàbá ńlá bàbá ẹnì kankan àti dá mi padà síbi tí mi ì fẹ́ padà.
Gbẹ́nu rẹ sọ̀hún. Èṣùṣù mi, ọdún wájú mi, ọdún wájú èmi ìyá rẹ, èmi àkúnlẹ̀bọ, ọ sì ń lérí pé kò sí bàbá ńlá kú ẹni tó lè dá ọ padà síbi tó ti wá, tó ṣe pé mi mo pè ọ wá.
Ìyá mi, Ọ̀sàbò gbẹgbẹ sẹ́mi mo sì bá wà. Nítorí kí ni sì fẹ́ dà? Nítorí òun ní kẹ̀sì ní ogun. Ìkà tá a ṣe tó gbogbo ẹ̀mí tá a ti gbàgbé àwọn ọmọ ló tó. Èrè kí lẹ fẹ́ kó tìtẹ́ ẹ ti kó ẹ̀ tí ì jẹ́ tán. Ìyá mi, ẹ̀sìn ogun.
Ẹ wọ ẹnikẹ́ni, èèyàn kẹ́yìn
tó bá ní òkú àbí ó gbé ní òkú òun fẹ́ dá mi padà.
Ìyá mi, ìyá mi,
wọ́n fojú rẹ̀ rẹ̀ mọ́.
Èmi èṣùṣù mi ò ṣe mọ́. Mo yọ wá mi ò ṣe mọ́.
Èṣùṣù mi.
Kò ṣeé ṣe.
Ó yẹ ká gbẹ̀ sọ o, ṣùgbọ́n èmi èṣùṣù mi ò ṣe mọ́ tèmi o.
Ẹ dákun.
Gbogbo ẹbí ẹ̀ṣẹ̀.
Ṣé n ò ti fọwọ́ ara mi síra mi báyìí?
Èṣùṣù ọmọ mi, èé ti rí tó ń pè mí kíkan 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 tó jẹ́ kí n fẹ̀dọ̀ lórí òróǹro.
Ara bá mi, bàbá mi.
Mo jẹ́ gbèjégbèjọ bí 16 ọwọ́ ọfà.
Ẹni bí ọkàn mi, ara bá mi ò wẹ̀yìn, bó bá wẹ̀yìn, ó fura pé ẹyẹ ò fẹ́ máa ké bí ẹyẹ, ọmọ ènìyàn ò sì fẹ́ máa fọ́ òbí ọmọ ènìyàn. Ara bá mi, bàbá mi, bàbá èsúsù mi, bàbá mi, ṣé ìkàtà sí ò tí ì tó ni? A ti pa kúkúrú, bàbá mi, a ti pa gúngún, a ti pọmọdé, bẹ́ẹ̀ sì ni a ti pàgbà, táyà àti ìpàtàn. Bàbá mi, ẹ dákun, ẹ fọwọ́ lẹ́rọ, ẹ jèbù rẹ.
Èsúsú, panumọ́ níbi tó dé, kẹ́ ẹ sinmi ogun. Oore tí mo ṣe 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 ń gbà tí mo wà láyé tí ó gbè mí, ó gbàgbé ni. Orí oore ṣíṣe ilẹ̀ mi bọ́lé. Ìkà tẹ́ ń ṣe ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Èmi àti ìyá rẹ̀ sì mọ̀ sí pẹ̀lú. Ó kìlọ̀ fún mi, olóore tó èmi ni mo gbọ́. Àmọ́ ní báyìí, ìkà ìkà ìnìkẹ́ tẹra mọ́ ní í ṣe. Ẹ ṣe lójú àmì, ẹ ṣe lójú ikú.
Bàbá mi, wọ́n ní tọmọdé ọba gbàgbé ọ̀rọ̀ àná. Bàbá mi, wọ́n ní kò ní rẹ̀ ní bàṣírè. Èsì ro tọmọ mi, èrò ti sùtù rí. Ọ̀nà tí ìyá mi fi èṣù jì mí sí òtẹ́ lọ́rùn. Àtúbọ̀tán wa ń kọ́. Bó bá ń kọ̀wé tàn bàbá mi, ẹ dákun, kí ni tó fẹ́ kọ́ pa wọn kan?
Tí wọ́n fẹ́ kọ́ nípa wa ló ń béèrè. Ìwọ ò mọ̀ wípé èrè ìbejì ó dùn ṣuṣu jẹ. Àmẹ́yàn tí ó bá jẹ́ ìní kó múra. Àní mo ní ìkà ìkà lókàn, béèyàn bá ṣèkànnú ayé yìí kò burú jù o. N ò fẹ́ kẹ́yìn náà tún kó sí ipò ìṣòro yín tèmi náà kú sí. Ẹ tẹra mọ́ kà ní ṣe ìkà dáa.
Bàbá mi, mi ò sì kà mọ́. Bàbá mi, kò fẹ́ jẹ́ kó bọ́ sí mi nítorí èṣù jì mí. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ sí mi ọkàn.
Èṣùṣù ọmọ mi, sórí gbogbo ẹranko tó bá ń pọ̀n sẹ́yìn ẹkùn, inú ẹkùn ni wọ́n ń gbé sí. Ìkà ni mo ní ká ẹ ṣe, òun ni mo sì fọwọ́ sí. Bẹ́ẹ̀ tí ń ṣe pàápàá, inú mi ń dùn lálẹ́ di ọ̀run.
Ṣáájú wọn ní tọmọdé bá tó lóko ọmọkọ, tọmọdé bá tó nádà nádà. Wọn ní ọmọdé yá bá bí ẹ̀yà lè jọ. Ọmọ tí sèbé bá bí, ó di dandan kó jẹranko afàyàfà. Èmi ni mo bí ọ, bẹ́ẹ̀ sì ló jọ mí. Ó lágbára, onímọ̀, ó sì múyì. Àmọ́ wọ́n ní bí ọmọkùnrin ò tó, torí ayé tá a wà yìí, ayé ń sáré o, Tó wà ní ayé kan, wọ́n tún sáré pẹ̀lú. Bó o bá rí wọn, wọ́n bá rí nǹkan. Bó o bá ní òrí tí wọ́n wò, wọ́n bá sọ báwọn rí tí ẹ̀rù kọ́. Ni wọ́n fi sọ wípé ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbódó mi. Lóòótọ́ ló lágbára, àmọ́ agbára tó ń bẹ lára rẹ ò tó. Ọwọ́ mi dáadáa, ẹyin tó ń bẹ lọ́wọ́ mi tìjíjò ló ń pè, ẹyin àtìdíjò. Báwọn ọ̀tá mi bá gbégbá, bọ́ bá gbọ́gbọ́n, bọ́ bá àwọn báwọn fẹ́ sàṣì, àbáwọn fẹ́ rí ẹ mú. Wọ́ gbogbo nǹkan tó bá ṣe fún ẹ pátá, ó máa yà wọ́n pẹ̀, yóò máa tìdí jáde ni. Mo wá fẹ́ jẹ́ kó mú un báyìí, kó gbé. Bó bá gbé mi tán, ó yọkùnrin mu, ipa ayé kò tún mú ẹ mọ́.
Àṣẹ.
Rárá, ọwọ́ kan ni kò mú, ọwọ́ kan ni kò mú, kò sì gbé àrùn. Má pọ̀, má pọ̀, ọdọọdọ ọkùnrin dé. Ìjọ mi tán, àbí ẹ̀rọ jù ọkùnrin dé ni. Tó bá lọ dá síbòmí, àwọn èmi àti Olúwa ò sì gbọdọ̀ títí kankan sí. Ayé gbọ́! Òkú gbègbà. Mò ń bọ̀, mi ò tí ì dé. Bí n bá dé tán nǹkan.
Èṣùṣù mi, ó rò pé n ò rí ọ. Ibi o fẹ́ bá yọ sí rèé, kò burú. Wọ́n wá jó yí ọ pé bọ́mọdé bá láṣọ bí àgbà, kò lè lákìsà bí àgbà.
Ọ̀yá òòṣàgbèmí, ibikíbi tó o bá wà, ó yá, darí bọ̀ wálé.
Káàbọ̀. Báṣẹ́ bá mú mi,
àjò.
Bí gèrè bá mú mi, àpọ̀. Ẹyin tí ń bẹ́nu rẹ̀, ó yá, pọ̀ jáde lórí lọ. Òṣàgbè, wá látì rẹ méjèèjì kò gbọ́ mi. O rí láti wákàtí ẹnikẹ́ni, ẹnikẹ́ni mo pé o, pàápàá jùlọ Èṣùṣù mi, kò gbọ́dọ̀ fún ọ ní nǹkan kan, yálà ní jíjẹ àbí ní mímu, kó gbà lọ́wọ́ rẹ̀ o. Ò gbọ́dọ̀ gba nǹkan jẹ, gba nǹkan mu lọ́wọ́ ẹnìkankan nínú ilé yìí mọ́ lẹ́yìn èmi ìyá rẹ̀. Ọ̀tọ̀ tó yọ mọ wọlé lọ. Káàbọ̀, nǹkan ò ní ọ̀ṣẹ́. Kò burú, ìwọ padà sọ́dọ̀ ẹ̀ tó ránṣẹ́. Èmi àti ẹ àájọ mú nǹkan lọ.
Ìyá Àṣàkẹ́, má bẹ̀rù, má fòyà, mi ò bá ti jà wá, bẹ́ẹ̀ sì ni mi ò bá tógun wá. Ọ̀rọ̀ Jìmí ló gbé mi débi. Ìyá Àṣàkẹ́, Jìmí ń gbé àwọn ìgbésẹ̀ kan, ó ti ń rí àwọn ọ̀rẹ́ kan, ó ti ń wú àwọn ìwà kan tó jẹ́ pé ó ń ṣe bí ẹni pé ó fẹ́ máa lọ sóko parun. Ẹ̀rù sì ń bà mí, àyà mi ń já o.
Àwọn ìwà tí Jìmí ń wù yìí kò ṣẹ̀yìn ìyá mi o. Ìyá mi ń tọ́ Jìmí sí ọ̀nà dúdú, ọ̀nà tí ò dáa. Mo fẹ́ jẹ́ kó wá gbogbo ọ̀nà tó máa gbé gbà tó máa wá fi mú Jìmí kúrò lọ́dọ̀ ìyá mi. Ó lè fi sọ́nà mímọ́ tó wà. Èrò wa ò ní yẹ parun. Èrò burúkú ò ní yẹ ṣẹ mọ́ wa lára. Gbogbo ìgbìyànjú wa ò ní yẹ já sásán. Ah! Ìyá Àṣàkẹ́, dákun, kíyèsí, kíyèsí, kíyèsí.
Jésù. Alágbára, alágbára ní Jésù, ní Jésù, alágbára, alágbára ní Jésù, ní Jésù, alágbára.
Àwọn ọmọ ogun atófaratì Ọlọ́run òtítọ́, ọba tó mọ ohun gbogbo nínú ohun gbogbo, tó ń ṣe ohun gbogbo. Olúwa, mo fi Fọlájìmí sábẹ́ ìsáyín. Olúwa, ẹ wá gbàkóso ayé rẹ̀. Ẹ má yẹ kó kú mọ́ mi lójú, ẹ má yẹ kó kú mọ́ mi lọ́wọ́. Ẹlẹ́dẹ̀ẹ́ Ẹlẹ́dùmarè ọba ìyanu, ẹ má yẹ kí n mọ sàrí ọmọ mẹ́ta lọ́kan. Mo kẹ́pẹ́ yín, ẹ fàánú yín bẹ̀ mí wò. Ẹlẹ́dùmarè ọba ìyanu, má yẹ kí nǹkan kan ṣe é, má yẹ kí n mọ sàrí ọmọ. Olúwa, ṣàánú fún mi. Olúwa, fojú àánú ẹ wò mí. Bó tilẹ̀ wù kí n pẹ́ láyé tó, ẹlẹ́dàá, má yẹ kí n mọ sàrí ọmọ, má yẹ kí n mọ sàrí Fọlájìmí. Olúwa, mo ké pè ẹ́ ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, mo sádi ọ́. Olúwa, má fi mí sílẹ̀, má yẹ kí n mọ sàárè Fọlájìmí. Olúwa, ẹ wá bá mi tú sílẹ̀. Ẹ̀mí mímọ́, ẹ tú sílẹ̀.
Ìyá àgbà, ẹ ránṣẹ́ pè mí.
Bẹ́ẹ̀ ni, kárí ọkọ mi. Ní yàjóyàjó, iṣẹ́ kan bẹ tó yẹ á ṣe. Iṣẹ́ ọ̀hún tá a bá ṣe é tán, yóò wá sọ ọ́ da lágbára. Ọ ní agbára kún agbára, lọ́ọ́ bá di apàṣẹ.
Kò burú, kí wàá lóhun ètùtù, ìyá àgbà?
Ìbéèrè rẹ dá. Ẹ̀jẹ̀ ìyá rẹ ni. Ẹ̀jẹ̀ ìyá tó bí ọ gangan gan ni. Ìwọ fúnra rẹ ló sì gbọ́dọ̀ fọwọ́ ara rẹ mú wá.
Ẹ̀jẹ̀ ìyá mi bíi ti bó? Ìyá àgbà, ẹ dákun, má jẹ́ n pàyà mi. Bẹ́ẹ̀ ni méjì èèyàn ogún wa, ó ṣetán láti mú wá fún ìyá àgbà. Ó ṣe wá jẹ́ ti ìyá mi.
Má tẹ̀wọ́ o. N tẹ́tùtù gbà ní o. N tẹ́tùtù béèrè fún ńlá sì gbọ́dọ̀ fún gẹ́gẹ́ bí ìwọ náà ti mọ̀. Ẹ̀jẹ̀ ìyá rẹ ń lè tutù béèrè fún. Ìwọ náà ló sì gbọ́dọ̀ pàyà rẹ tó fi bá mẹ́jẹ rẹ tá a fi ṣe ń tá a ṣe. Ìwọ náà bá da lágbára. Ṣé kí ìyá rẹ ó wà láyé, kí ìwọ ọmọ rìn dín, kó ọmọ tòṣì, kí ìyá ọmọ jọ ṣó tẹ́ Ọlọ́run ju pé kí ìyá rẹ ó wà lábẹ́ ẹlẹ̀, kí ìwọ sì mú ọ̀pọ̀dà pàṣẹ lọ, kágbára ó kún agbára kún ọ? Mọ́ tẹ̀wọ́ o. O sì gbọ́dọ̀ pàrẹ́ ìyá rẹ ní kíákíá ni. Kí ni à ń bọ̀ lẹ́rù? Tí ì bá ṣe pé ó di dandan kó o fọwọ́ ara rẹ mú ẹ̀jẹ̀ ìyá rẹ wá, ṣé ìyá rẹ tí mo lè pé kí àrà ọsán pàmì ó wà lọ́hùn? Ó sì mọ̀ mí.
Ọ̀pọ̀ aláǹgbàdà kún délẹ̀, a ò mọ èyí tí inú rùn rárá. Sọ̀rọ̀ mọ́ ní bá toró ò mẹ́ni tí ara ń kan. Wọ́n á fẹ́ dágbára wò bẹ́ẹ̀ ẹ̀bí wọn kọ́ rárá. Ṣèbáyé ló kẹ́ṣin lóró, ẹṣin oníkà nínú o. Ọlọ́run má jẹ́ ń ṣẹ̀ síbi tí ò ní sí ìyọnu o. Yeye tó tó. Ẹni bá ní òsín wọn, ṣèrọ ló pa. Yeye tó tó. Bádìyẹ bá dá wọn lóògùn nù, pápápá wọn fọ́ lẹ́yìn, kò sí ìdúró rárá. Ayé tó tó. Kó má ṣe mí o, káyé má ṣe mí.
Mú ọ̀rẹ́ sórí òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun. Kò sí nǹkan tó burú jù ní pé kéèyàn fẹ́ bàbá ẹ̀, kéèyàn fẹ́ àgbàlagbà, ṣùgbọ́n àgbàlagbà tó wá ń fẹ́, ó tún wá jẹ́ babaláwo. Ó dé mọ̀ láàrin èmi àti ẹ mọ̀ pé ò ní bàbá yìí ń fẹ́ òun gbá ni.
Ṣé lóòótọ́?
Òkè òun bí mi.
Tí wàá jẹ́ pé o sọ fún mi, mi ò mọ̀ pé bàbá àgbàlagbà ni o, pé mò ń gbà. Actually, sórí bàbá babaláwo tí wọ́n pè ní bàbá àgbàlagbà yẹn, mágà tèmi ni. Tẹ́wọ́tẹ́wọ́ mi ni. Sórí bàbá yẹn bó ṣe wà yẹn, Ó máa tẹ̀wó tọ dọjọ́ ogbó ẹ̀ ní. Ṣé òun wá ìmí ni? Ṣé ò rí bí mo ṣe rí ni?
Mo rí i pé tí ẹ di sóòótọ́ rọ̀, ṣùgbọ́n ṣorí tó bá dàsìkò tí òkété bá máa káwọ́ lérí sunkún, mi ò ní bẹ́ẹ̀ sí ń bẹ̀. Ṣùgbọ́n má sọ pé mi ò bẹ́ẹ̀ sọ o, má sọ pé mi ò bẹ́ẹ̀ sọ. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí tó bá dénú ẹ̀ kó dòdìdì.
Pẹ̀lẹ́ ìyá òkété.
Orí mi má gbà bọ̀dé o, má gbà bọ̀dé, ṣẹ̀dá mi má gbà bọ̀dé o, má gbà bọ̀dé o. Bí kò bá fòkò kí fara káṣá. Bọ́lẹ́gì ní bá gòkè, ojú tó lé ojú tó kò. Kárí wí, kárí sọ, kápẹ́ láyé o, káyé ó yẹ wá. Ọ̀wọ́wọ́ la fi wọ́wọ́, ọ̀wọ́ ojú la fi wojú. Èṣùṣù mi má ṣe mí ọmọ ẹlòmíì.
Wọ́n ní Kìrìsìtẹ́nì má sàsùnpìyè. Kíyèsí, torí jọ́ gbogbo wọ́n ní ewu ni, wọ́n nàdúrà ló ń yígbà padà. Kíyèsí, ìyá Àṣàkẹ́, ìyá Àṣàkẹ́, ó kíyèsí, ó ti ń sàsùnpara, ó ń sàsùnpìyè, ó gbàdúrà bíi tìgbà kan mọ́. Ọlọ́run rẹ ń bẹ, ìwọ ló sọ Ọlọ́run bíi tìgbà kan mọ́. Ìyá Àṣàkẹ́, ìyá mi fẹ́ pa ọ́, ó fẹ́ gbẹ̀mí rẹ̀, ó ti ń sáré àtìlépa, ó ti ń sọ fọ́mọ rẹ̀ Jìmí kó wá síkú pa ọ́, ó ní kó wá pa ọ́ lójijì. Ìmọ̀ta ò gbọ́dọ̀ sẹ́lẹ̀ lórí. Tẹra mọ́ àdúrà gbígbà, máa gbàdúrà sí i. Ọlọ́run rẹ̀ sọ̀rọ̀ níbi tó ti máa gbọ́. Pápá rẹ̀ ò bá kàyà mi, káwọn aládùúrà jọ tó ń bọ́lọ́run sọ̀rọ̀ níbi tó ti máa ń gbọ́, níbi tó ti máa ń gbọ́, tó máa gbóhùn rẹ̀ àtòhùn àwọn aládùúrà. Kíyèsí, kíyèsí.
Ohun tá a bá ṣe là ó gbà, tẹ́lẹ̀ jẹ́jẹ́.
Ọlọ́run ẹ̀mí mímọ́.
Èṣùṣù mi, mi ò ṣe mọ́.
Èṣù
Mo yọwọ́ níbẹ̀.
ó wá láti pa,
Èṣùṣù mi, mi ò ṣe mọ́.
láti jí
Mo yọwọ́.
àti láti parun.
Mi ò ṣe mọ́. Mo yọwọ́ mi o.
Ṣùgbọ́n Jésù ọ̀gá ògo ó wá láti fún mi ní ìyè
Níbẹ̀ o. Ẹ má jẹ́ yàwó.
lọ́pọ̀lọpọ̀. Jehovah Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́, mẹ́ta lọ̀kan, ọba tó ń pa tó ń jí, Elédùmarè ọba ìyanu, gbogbo agbára òkùnkùn lórí ìjì mi, Olúwa mo fi bú, Ẹlẹ́dàá mo fi bú, mẹ́ta lọ̀kan mo fi bú, Jésù mo.
Mi èṣùṣù mi, mi ò ṣe mọ́. Níbẹ̀ wà lóró. Ó yẹ mi ò ṣe Mo fi yọ́nú sí Mo fi yọ́nú sí. Èṣùṣù mi, mi ò ṣe mọ́.
Ojú mi mo fi wòran ọ̀gángan ilé àwo. Àtàpàkò erimi lókun náà fi tẹ̀mí nífà. Gbogbo ohun tí bá wí lónìí, ó dàṣẹ. Ìyá mi o, ẹ máa bọ̀ wá ta ẹ̀ wá kú.
Èmi ò ní kúkú kan láì ṣe yíyè. Iná ṣáájú ogun Olúwa, ó sì pa gbogbo àwọn ọ̀tá rẹ̀ run. Èmi ò ní kú. Fọlájìmí, Bíbélì wípé ìsà òkú ò lè gbé Jésù dè, ìsà òkú ò ní gbé mi dè. Ilẹ̀ mo
Ẹ àsìkò mi ò tí ì tó, èmi ò ní kú. Màkàlà balẹ̀ bó ṣèkètèlè bó sẹ́ǹdẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ogun ó yẹ máa wọlé. Jésù, ìwọ ni mo gbójúlé, ò ní dójú tì mí, ò ní dójú tì mí. Mo fẹ̀yìn tí àpáta ayérayé, ò ní yẹ̀ lẹ́yìn mi lókun.
Mọ́ìmí, Àníkẹ́, ṣé bọ́rọ̀ orí òkè ni ọ̀rọ̀ deliverance? Ṣé bẹ́ẹ̀ mi mo sọ pé mo máa wá? Mi ì bínú sí i mọ́, máa wá. Máa wá sẹ́mi ṣeré, máa wá. Èmi ò ní sínú mọ́ o. Máa wá. Ẹ wo, mo ní kọ́ lórí second phone mi. Alright ma. Ó dàárọ̀. Má ronú o. Yes ma.
Gbogbo ẹ̀mí kẹ́mi nínú ayé ìránṣẹ́ yìí ní orúkọ Jésù, ó yá jáde lọ. Mo ní jáde. Ó ní o ti fún àwọn orúkọ tó ti gbogbo orúkọ lọ. Ó ní orúkọ Jésù, kí ló wọ ipa ikú kọ́ wọlé. Ìwọ ìránṣẹ́ yìí ní orúkọ Jésù, ó yá gba ìyè. Mo pa láṣẹ gbogbo agbára òkùnkùn èyí tó mú ẹ wọnú ìdè lórúkọ Jésù, ẹ jáde lórúkọ Jésù. Olúwa o, oníjà iye.
Aya, mo fẹ́ kó o fọkàn rẹ balẹ̀. Eléyìí ó ti rù yè náà o. Ó rí wípé kó tó di pé mo wẹ ipò tí ń bẹ lára rẹ yìí, mo kọ́kọ́ fi aṣọ kan mo fi bù ọ́ lójú. Wàá wọ nǹkan kankan tó ti di èèwọ̀ fún ọ látòní yìí lọ. Ẹ̀jẹ̀ ara rẹ ò gbọ́dọ̀ fojú ara rẹ rí mọ́ o. Pé nǹkan kan ó sì ọ́ lára tó wá fojú kan ẹ̀jẹ̀ ara rẹ, ó léwu o. Èyí tí mo wí lónìí ó dàṣẹ, ó dèpè, nǹkan ò sì ní sí ọ. Èmi alábàbí mo wí bẹ́ẹ̀. Ọ gbẹ́kan lẹ́kan lèmi, èmi ò dẹrù dùgbẹ̀dùgbẹ̀ lọ́jà dùgbẹ̀. Ooo, kẹ́ ẹ bá lẹ́ẹ̀ fẹ́ mú mi lọ́wọ́, màá yọ bọ́rọ́. Kẹ́ ẹ bá lẹ́ẹ̀ fẹ́ mú mi lẹ́sẹ̀.
Olúwa ò ṣe, Ọlọ́run ìyanu ẹ ṣé, Olúwa ẹ mà ṣe, Olúwa ẹ ṣé, ẹ gbà bí, ẹ gbà bí, ẹ gbà bí. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run, ikú ṣẹ́gun yìí, Ọlọ́run ìyanu.
Ẹ wo, ọ̀rọ̀ jìmí dọ́wọ́ yín o, ọ̀rọ̀ jìmí dọ́wọ́ yín.
Ó dọwọ́ Olúwa.
Kò tí ì tán síbẹ̀ o, àmọ́ ẹ tẹra mọ́ àdúrà, kò tí ì tán síbẹ̀.
Tí ẹ̀dá ó fi máa ṣe bí. Elédùmarè tó rán wa kò rán wa ká wá para wa lẹ́kún. Ọjọ́ mélòó la lò láyé tí ẹ̀dá ó fi máa ṣe bí. Bàbá ní pé kò ní tán níbẹ̀, ìgbà wo la ó tún jà mí? Ọjọ́ mélòó la lò láyé tí ẹ̀dá ó fi máa
Àgbàtọ́ ni kò fi tẹ̀ ṣe, àgbàtọ́ ni kò fi ṣe, àgbàtọ́ ni kò fi ṣe.
Lórúkọ Jésù Kristi Olúwa wa. Olùṣègùn, Olùṣègùn ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ.
Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Jehovah mímọ́, Jésù Kristi mímọ́, Michael mímọ́, Olúwa ẹ ṣé torí pé a fẹ́ gba ìránṣẹ́ yìí là. Olúwa wa gbà wá wa ṣiṣẹ́ ìyanu. Olúwa wa gbà wá wa ṣiṣẹ́ ìyanu. Mọ́mì, bí báyìí tí mo bá yẹn bomi sórí ìránṣẹ́ yìí, ẹ máa bá máa fọwọ́ máa wẹ̀ dànù. Lórúkọ Jésù, mo gbàdúrà gbogbo ìdíwọ́ ìdìnà nú ayé ẹ kó máa jáde, gbogbo ẹ̀mí burúkú nú ayé ẹ ó yá kó máa jáde lórúkọ Jésù, ó yá kó máa jáde lórúkọ Jésù. Nítorí pé Olúwa sọ nínú ọ̀rọ̀ pé ìkan tá a bá tú láyé ó máa bá wa tú lọ́run, ìkan tá a bá sì dé láyé á bá wa dé lọ́run. Ó yá, Olúwa bá wa tú ránṣẹ́ yìí sílẹ̀ lórí wákàtí àtọ̀wọ̀ yìí. Olúwa bá wa tú sílẹ̀, Olúwa bá wa tú sílẹ̀, Olúwa bá wa tú sílẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé o, ẹ̀mí mímọ́ ẹ ṣé, bàbá mi, Ọlọ́run mi ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Olúwa ẹ ṣé o, ajagun ṣẹ́gun ẹ ṣé o, Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé.
Ọlọ́run ti bá wa tú ránṣẹ́ yìí sílẹ̀.
Ṣeun. Ẹ wo mọ́ èmi, tinútinú mi, tọkàntọkàn mi, mo ti dáríjì
àwọn ṣe ọkọ mi Àṣàkẹ́.
Mo ti dáríjì o, mo ti dáríjì.
Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé.
Ògo ní forúkọ yín lókè ọ̀run. Ògo ní forúkọ yín lókè ọ̀run. Ògo ní forúkọ yín lókè ọ̀run.
Hallelujah. Mọ́mì, báyìí ẹ má jẹ́ kí ìránṣẹ́ yìí kó jìnnà sílé ìjọsìn wa. Ẹ máa jẹ́ kó máa wá lóòrèkóòrè torí pé a ti tú ìránṣẹ́ yìí sílẹ̀. Ẹ jẹ́ ká wá máa lọ lé báyìí. Ẹ ṣé o.
Ọlọ́run ló ń jẹ́ àkúnlẹ̀bọ, èèyàn gba agbára sílẹ̀ o. Ẹ rọra lágbára. Ẹ ṣe rọra tẹ́lẹ̀ jẹ́ẹ́jẹ́, kẹjẹ́ kọ́ mọ ènìyàn rí mú mi. Kárí mú mi. Kí la máa dà láyé tá ò ní padà dà sílẹ̀? Ẹ̀rọ tí ọlá o. Àpọ̀jù agbára ó lè báyé alágbára jẹ́. Àpọ̀jù agbára.
Sean, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yeah, information dọ́dọ̀ wà ní sí pé ó wà níbi church area ní, sir. Yes, sir. Okay, sir. Okay, sir. Mo ti mobilize àwọn boys into three group ń sin ọ̀dẹ̀ ti survey every area báyìí àti wà ń bẹ̀, sir. Our alert, sir. Okay, sir. No problem, sir. No problem, sir. This time around, he's not going to act funny. We will get him. All right, sir.
Àpọ̀jù agbára lè bá alágbára láyé jẹ́. Ó máa ràn ó, òwú ìyá ràn, àràn délé dóko. Ọlọ́run ló ń jẹ́ àkùlẹ̀ bọ́. Ẹ gbàgbọ́ra sílẹ̀, èmi ò ṣe mọ́, ẹ má kà mí mọ́ bí. Torí tó bá dé, èmi ò sí níbẹ̀, mo yọwọ́. Bẹ́ẹ̀ san bá dé o, ohun tá a bá ṣe là ó gbà, ẹ jẹ́ ká tẹ̀lé jẹ́jẹ́. Èṣùṣù mi, mi ò ṣe mọ́, mo yọwọ́ níbẹ̀. Èṣùṣù mi, mi ò ṣe mọ́, mo yọwọ́. Èmi ti yọwọ́, mi ò ṣe mọ́, mo yọwọ́ mi ò, mi ò sí níbẹ̀ o. Lóòótọ́ wọ́n ṣẹ̀ wá, ẹ má jẹ́ ká fòró yàwó. Èmi èṣùṣù mi, mi ò ṣe mọ́, mo yọwọ́ níbẹ̀. Wọ́n dá wa lóró lóòótọ́, ó yẹ ká gbẹ̀san o, ṣùgbọ́n èmi èṣùṣù mi, mi ò ṣe mọ́ tèmi o. Gbogbo ẹbí ẹ̀ṣẹ̀ mo fi yọ́nú sí tèmi. Èṣùṣù mi, mi ò ṣe mọ́, mo yọwọ́ o. Ìkà ò pé o, èmi ò ṣe mọ́, ẹ má kà mí mọ́ bí. Torí tó bá dé, èmi ò sí níbẹ̀, mo yọwọ́. Ẹ̀san bá dé o, ohun tá a bá ṣe là ó gbà, ẹ jẹ́ ká tẹ̀lé jẹ́jẹ́. Èṣùṣù mi, mi ò ṣe mọ́, mo yọwọ́ níbẹ̀. Èṣùṣù mi, mi ò ṣe mọ́, mo yọwọ́. Èmi ti yọwọ́, mi ò ṣe mọ́, mo yọwọ́ mi ò, mi ò sí níbẹ̀ o. Lóòótọ́ wọ́n ṣẹ̀ wá, ẹ má jẹ́ ká fòró yàwó. Èmi èṣùṣù mi, mi ò ṣe mọ́, mo yọwọ́ níbẹ̀. Wọ́n dá wa lóró lóòótọ́, ó yẹ ká gbẹ̀san o, ṣùgbọ́n èmi èṣùṣù mi, mi ò ṣe mọ́ tèmi o. Gbogbo ẹbí.
Ó ń bọ̀. Ó dé tán. Ìdúró ò sí. Ìbẹ̀rẹ̀ ò sí. Bí tẹ́ni tó gbẹjọ́ ni. Ikú òkúta lójú mi. Nǹkan kan gbọdọ̀ sọmọ àwọn. Tọmọ ọ̀tẹ̀ ló ṣòro. Jìmí, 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 súré tètè kó máa bọ̀.
You are under arrest. Don't try to move. Just stay there.
Ilẹ̀ mọ́ bá ilé yìí.
Don't try to act funny. Now move it.
Yeah, move.
Slowly.
Mi ò sí níbẹ̀ o. Lóòótọ́ wọ́n ṣẹ̀ wá. Ẹ má jẹ́ ká fòró yàwó. Ọ̀pọ̀ aláǹgbàdà kùndélẹ̀, a ò mọ èyí tí.
An epic story of mankind, and so it
Kí ni sọ́dẹ̀ mú yín jáde? Sọ́dẹ̀ mú yín ògùn lánàá, ògùn ní ọ̀pá yín.
Are you ready?
Àbọ̀dé ẹbí yín burú ẹ ọlọ́mìnú ẹ ẹ. Àbọ̀dọ̀ fẹ́ bá tiẹ̀ jẹ́ ni.
Ṣé ìlànà jẹ lélẹ́yìí? Ilé àwọn kan ni wọ́n ń jẹ chicken tí wọ́n jẹ àwọn ọmọ ẹ̀rẹ́ mi tí ó sì ń sọ.
Síkì wèrè ní kí n gbé wọn lọ́wọ́. Ẹ wọ ẹyọ kò sí síkì fún ọ, síkì kọ̀ọ̀kan lù ní.
Ó mọ̀ pé education is the best legacy, and that's the only thing tí parents can give their children. Ìdí tí mò ń gbìyànjú àti ṣe pàtì tọ̀dọ̀ mi nù.
Kẹ́ ẹ lọ léèwé, tẹ́ ẹ bá lọ léèwé, mọ́tò gan wọ́n ń gbà ní sọlímẹ̀ntì, aṣẹ́wó gan gbà sọlímẹ̀ntì, ọlọ́tí gbà sọlímẹ̀ntì. Wípé àwọn ọmọ yìí o, bọ́ ṣe lọ léèwé yìí o, ẹ jẹ́ kó kàwé tán o. Tán bá ti kàwé tán, bá ti ríṣẹ́, tán bá ti ríṣẹ́, àdèmọ́ adágbèsè gọ́ọ̀mẹ̀ntì padà.
Where you go see money wey you no come back? Kí ló dé tẹ lọ ràmìràmì tẹ dùn dànù? Tẹ lọ tẹ wá ní láago ńláńlá.
Ara ń rò fún mi ọ̀dà láì bó ti jẹ́ kọ́kọ́ fún mi 10,000. Ara ń rò fún mi.
10,000.
Ìjọba dákun dá sí mi 10,000.
Mama díẹ̀ mi. Bọ́ọ̀ ṣe wá díẹ̀ mi, yìí sì jọ lójú. Mélòó mélòó 10,000. Àwọn obìnrin sáà ní wọ́n tuntun tí rọ́kọ̀ lẹ́nu èbó.
Àwọn tí wọ́n rọ́kọ wọn lọ́lú èbó àmọ́ tó gbẹ̀yìn ayé wọn. Mo ṣe wà yìí kọ́bọ̀ tí ń ya yín.
Ọ lè yá mi lówó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú náà já sì máa dùn.
Kò dẹ̀ ní bàjẹ́.
Àmín.
Sórí bàbá ọmọ tó bá tọ́jú ọmọ wọn màmá ń jèrè.
Owó kan wà lọ́wọ́ mi.
No one knows the secret.
Ẹ̀yà ẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ máa fi ṣòwò. Kí n fi máa ṣòwò tí wàá mú gbé.
Kò sẹ́ni tá lè pè lọ́mọ àlè tí ò ní fàbínú yọ tí wọ́n bá pe ẹnì kankan nínú yín ní ìsìnkú ọmọ àlè sínú òní bí.
Kí ló ń pẹ́ kábíyèsí fún? Ṣé kí wọ́n lé mi kú ọ̀lù fún ọ ni?
Wá a ní kí ọmọ kọ́ mi láyà jẹ́ láàfin ni olóyè ni mí lù.
Èèyàn pè mí láàrin mọ́ pa. Tó o fẹ́ máa wà lẹ́yìn rẹ̀ ni.
Tó bá já kò ṣe é sùn, kò gbọ́dọ̀ já o.
Àṣemọ̀ rẹ ni.
Bẹ́ẹ̀yàn bá sì torí rẹ̀ gbéra ní ìsìn tọ́lọ lè fẹjọ́ sùn kábíyèsí, ẹ̀yìn rẹ̀ ní kábíyèsí ọwà.
Báwo yè kàn bọ́ pèmí yóò kú dànù. Èmi lèmi sọ bẹ́ẹ̀ fún.
Iṣẹ́ ńlá ni àwọn tó.
Gbogbo
Okùn ẹ̀mí dáná ọ̀nà fún gbẹ́dúgbò ẹja. Ejò àyè ò ṣe pamádíyá. Gbogbo ẹ̀mí bá yà kojú sọ ọ̀run la ní. Mọ̀rọ̀ ọdún wàrà pàdé. Fọnà fọnà yàkùtà ló kẹsẹ̀ bẹ́ẹ̀.
Tó o bá ṣọ́ra ẹ.
Tẹ́lẹ̀ lójú ló gba kánbó lọ́wọ́ ọmọ gba kàtà lọ́wọ́ akitì. Ikú tó ń gbà wọ́n. Àṣà ìwọ̀n ládùn kó tó fẹ́ tẹ̀. Aniki ló ń lokò agbára. Dirodiro lókun ẹ̀mí rọ̀ bí kọjá. Sáré sáré ayé fi jìjì sẹ̀sẹ̀ yìí. Akógilé pọ̀ ọmọ pété yìí ló sọ̀rọ̀. Ẹ wo sinimá ìkọjá àfẹnuròyìn ẹjọ́. Okùn ẹ̀mí la kọ́lé ẹ̀. It's another blockbuster. Written and produced by Owolabi Ajasa, Ogun State Tampan Governor. Directed by Wasiu Owoya. Starring Sanusi Siakapa. Sọ́ọ̀lì Gbọ́lágadé Ògbólúkẹ́. Délé Òdúlé. Tèmítọ́pẹ́ Amsat B Solution. Bọ́lájí Amúsàn Mr. Latin. Adéwálé Alẹ́bíoṣù. Anna Sodiya. Ṣẹ́gun Ògúngbé. Samuel Adéníjì. Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá. Owólabí Àjàsá. Káyọ̀dé Akíndínà Mr. Paragon. Babátúndé Ṣọ́báyọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá náà ìta àpàkọ́lé ẹ̀ ní Okùn Ẹ̀mí, subtitled in English. Ó ti jáde wà lórí YouTube báyìí. Iṣẹ́ bàbá iṣẹ́ ni àwòtúnwò ní
Bẹ́ẹ̀ni, mo sọ fún mi, mo fẹ́ gbẹ̀san ni ẹni tó pa mí láyà, mo fẹ́ pa fúnra mi.
Ìfẹ́ kéèyàn kọ́kọ́ bá mi pa ẹ má bàa rán yẹn sí.
Bàbá náà ló gbé Ọlọ́run.
Ìwádìí jẹ́ ká máa lọ sí
Ibo ni máa tẹ̀ kọ́? Adédàmọ́lá.
Jẹ́ ká máa lọ sí hospital sílẹ̀.
Bẹ́ẹ̀ hospital bò. Ṣé tí ó wọ̀ ni? Ó tó dẹ̀ sọ fún wa pé tá a bá ró ká máa tẹnu ọ̀nà hospital o, pé àwọn ò ní dá wa lóhùn. Ó wá ní ká máa lọ sí hospital. Kí ni a fẹ́ kó lọ?
Everyone is supposed to do. Kí lè fẹ́ ti jẹ náà? At this point, mo kábàámọ̀ pé mi mo bí Ládé.
Ọkọ mi, it's okay, it's fine, but we need money.
This is Sergeant Vertical from Ẹlẹ́yẹlé Police Division. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé gbogbo around pátápátá làwọn ọlọ́pàá ti surround. I will advise you to surrender yourself now, or else we find ourselves in and bring you down.
Mommy, when is Daddy going to pay my school fees?
Ládé. Ládé.
Kí ló ṣẹlẹ̀?
He's lost so much blood.
Take as many pints of blood as possible. All that really matters right now is my child to be okay. Am I correct?
Èwo lè rẹ́ sísá náà gbà ẹ gbà mí.
What happened?
Pẹ̀lú what is it? Ah, mo dáhùn.
Ok o, mo ti gbẹ́ ṣáà ní sọ, ẹ jẹ́ kí n bá yín ṣílẹ̀kùn.
Juliet, are you fine?
Mi ò wá bí láti wá ṣe ń jàmbá. Just if you cooperate with me. Am I clear?
Surrender yourself now. When we find ourselves in, you won't like it.
Ẹ wo, èmi náà gbọ́mọ wá síbi tí ájọ ọmọ náà ló gbé mi náà débi. So, bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ mọ́ ní bá toró ò mẹ́ni tí ara ń kan. Inú lè wà. Wọ́n á fẹ́ dágbára wò bẹ́ẹ̀ ẹ̀bí wọn kọ́ rárá. Ṣèbáyé ló kẹ́sìn lóró, ẹṣin oníkà nínú o. Ọlọ́run má jẹ́ ń ṣẹ̀ síbi tí ò ní sí ìyọnu o. Yé tótó ẹni bá ní òsín wọn ṣe rọ́ ló pa. Yé tótó bádìyẹ bá dá wọn lóògùn nù, pápápá wọn fọ lẹ́yìn, kò sí ìdúró rárá. Ayé tótó kó má ṣe mí o, káyé má ṣe mí. Ogun tó bá fọwọ́ pàpàtà ló máa bàjẹ́. Kójú tó pa tó torẹ́ ní ayé bá so mọ́lẹ̀, ṣe bọ́lọ́run nìkan ló lè túrú wọn. Ayé tó kí ilẹ̀ tó wá pòṣìkà, ohun rere tó dáa tí bàjẹ́ náà. Ẹ̀pọ́n lè máa bọ̀rọ̀ mọ́. Ọmọ yẹn lè ti rìn owó jà sí mi. Ọlọ́run ló ń jẹ́ àkúnlẹ̀bọ, èèyàn gbá agbára sílẹ̀ o. Ẹ rọra lágbára. Ẹ ṣe rọra tẹ́lẹ̀ jẹ́ẹ́jẹ́, kẹjẹ́ kọ́ mọ ènìyàn rí mú mi. Kárí mú mi. Kí la máa dà láyé tá ò ní padà dà sílẹ̀? Ẹ̀rọ tí ọlá o. Àpọ̀jù agbára ó lè báyé alágbára jẹ́. Àpọ̀jù agbára lè dayé rú. Àpọ̀jù agbára lè bá lágbára láyé jẹ́. Ẹ rántí ọmọ tẹ́ ẹ bí o, á jẹ nínú èso ìkà tẹ́ gbìn yìí o. Àpọ̀jù agbára lè bá gbàgbára láyé jẹ́. Bọ́mọ yìí ò dẹ̀ jẹ́ ìran yín á jẹ níbẹ̀. Ìran kìíní títí dé ìkẹrin. Àpọ̀jù agbára lè bá alágbára láyé jẹ́. Ó máa ràn ó, òwú ìyá ràn, àràn délé dóko. Ọlọ́run ló ń jẹ́ àkùlẹ̀ bọ́, ẹ gbàgbára sílẹ̀ o.